Ṣóòrè.
Sọ́wọ́n kí mo ní accident lẹ́nu ṣá.
You killed that woman.
Ikú tó ṣẹlẹ̀ ní South Dakota ní 1890 massacre.
Ẹjọ́ ta ni mo ṣe?
Don't touch me.
Èmi ni mo pa màmí.
No, ṣé fí òpin inú ilé yìí nìkan ló yẹ kán yà sí mímọ́ ni? No now, ó yẹ kán ya gbogbo àdúgbò yìí kán yà sí mímọ́ ni.
Ṣé rí ìtẹ́fọ́dọ́ dé yẹn? Ó ti kú sí gbàgbà gbà.
Jọkẹ́, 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 hospital, hospital, hospital.
Ajẹni woman.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Ajé àdúgbò. Ajé àdúgbò.
I want you to take this cup. It is a gift from me to you.
Máa wádìí ẹ̀ dáadáa bóyá lóò ti fi style gbé yẹ.
Out of this house!
Mo rí Fimíhàn tí ó ń ná pósí.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Tí o bá fọwọ́ kàn mí, máa pa ẹ́.
The Holy Spirit says I should tell you that you shall die.
Tí ẹni ẹ bá fún ẹ ní how níbí, máa tán gas fẹ́ yẹ ni.
Èmi ò bá suggest wípé kí gbogbo wa move out kúrò ní environment tá à ń gbé kó tó di wàhálà o.
You took away my best friend.
Àwọn lẹ́tà mi nínú bí.
Kò sí kankan nínú wọn tó fẹ́ràn mi. Kí ló dé? Kí ni mo ṣe?
Mo ní mi ò fẹ́ rí ẹ pẹ̀lú woman ẹ mọ́. Stay away from this woman.
Màmá tí wọ́n pè ní àjẹ́ àdúgbò yẹn, kí ló pa Oyin? Irú ikú wo gangan ni Oyin kú?
Àjẹ́ àdúgbò farahàn.
Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, bí mo dúró.
But I told you, mo sọ fún ẹ, kò sí nǹkan tí mi sọ fún ẹ. How on earth ló máa fi ẹ́ jẹ́ àwùjọ ìyàwó tó nílé gbádùn yẹn? As a supervisor of this place, kí ló dé tó ṣe lè wo CCTV camera? Just check everything, come make sure pé everything wà in order. Why? Ọ̀gá ló ti dé yẹn. Ẹ sọ pé lẹ́yìn manager, ẹ jẹ́
Tí wọ́n bá fi èèyàn joyè àwòdì, ó yẹ kó lè gbẹ́dìí ẹ̀. What are you managing here? I put all my money, my sweat into this establishment. Ṣé o fẹ́ run mí ni? So,
Ẹ sà, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, there is a perfect explanation for it, sir.
Start explaining.
Yeah. Ṣe rí nígbà tí mo máa padà wo CCTV, tí mo rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo event yẹn, mo padà mọ̀ pé kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò ní o. Ẹ sà, mo dẹ̀ ti realize pé tí bá ti submit full report fún yín, ẹ máa padà understand.
How many times have I told you wípé kẹ́ ẹ má gba anybody tó bá jẹ́ questionable character? So tell me. How many times?
Èmi náà mọ̀, I did not know, sir. Tí mo bá mọ̀ ní mi ní gbà wọ́n, because he came here as a responsible man, sir. I did not know that he's such a person. I would never do that, sir.
Supervisor, mo ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀.
Ṣẹ́rí sir, ṣẹ́rí Mr. Show tó ń sọ wípé àwọn ò mọ̀ yìí, irọ́ ló ń pa.
Ah, ẹ sẹ.
Sir, ṣẹ́rí táìgbà táwọn guys yẹn wọ, can I talk?
Majek.
Jẹ́ kí n sọ̀rọ̀?
Can you let him
Sir, ṣẹ́rí táìgbà táwọn guys yẹn wọlé, spirit mi ò lọ pẹ̀lú àwọn guys yẹn. Kódà ó sọ fún manager Ìyẹn Mr. Show, mo jẹ́ kó mọ̀ wípé àwọn guys yóò spirit mi ò lọ pẹ̀lú wọn.
Ó sọ fún mi.
I told you, yes sir.
Wait, wait, wait. Nǹkan tó sọ fún mi lánàá gbogbo mo fẹ́ kó repeat ẹ̀.
Ẹ sà, ẹ ní kọ́ sà.
Ma pick later.
Okay, all right.
Supervisor. Nǹkan tó sọ fún mi lánàá gbà tó pè mí gangan mo fẹ́ kó sọ.
Ṣẹ́rí sir, ṣẹ́rí bí Mr. Show ṣe wà yìí sir, èmi ò fi pé hotel management ló read. Ó lè jẹ́ pé Yorùbá ló ṣe ní university. Yes.
Sir, sir.
Sir, ṣẹ́rí sir, ṣẹ́rí post tó wà yẹn, èmi fi pé mi mo suit post yẹn because kò suit post tó wà yẹn.
Kí ló sọ? What are you?
Because you're not competent.
Sir, sir, I submitted my CV.
Sọjí, Sọjí.
Sir, sir.
Remind me of your qualification again.
OND ni wèrè ni. Oh, àbí, àbí.
I am not talking to you.
Oh, sorry, sir.
I'm listening.
OND sir. Yes sir.
So fẹ́ kí n gbaṣẹ́ lọ́wọ́ BSc holder kí n fún wọ tó ní OND.
Bẹ́ẹ̀ni pé tiẹ̀ ti ta báyìí. Bẹ́ẹ̀ni.
Sọjí, if you talk again, if you talk again, I'm going to kick you out of here. Fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò. Dá mi lóhùn. Gbà.
Kí ni mo ṣe?
Ṣé wọ́n ń dún ẹni mo ní kò gbà?
Sorry.
Kó fóònù sí mi fún.
Ẹ̀sà kí lẹ̀ṣẹ̀ mi ní ìṣe yín.
Ṣọ́dẹ̀ ni wọ́n ni. Sọjí, come here.
Ẹ má jẹ́ kí n wá.
Sọjí, come here.
Sir, ah, sir, sir.
Come here. Bọ̀bọ́ yìí máa jẹ́ supervisor yẹn tuntun. Wàá kọ́ bó ṣe máa ṣiṣẹ́. Ìwà máa wà ní. So lálẹ́ kó fún mi report.
Ẹ ṣe sá.
Mo try láti sọ tọrọ ní sir.
Jẹ́ ti rí like waiting. Sir, sir, lọ́wọ́ ọ̀gá orí ẹ̀dá. Lọ́wọ́ ọ̀gá náà. Are you mad?
Go like this.
Adébọ̀lọ̀ wáyé sir.
Mi fẹ́ violence.
Yes sir.
Ó fẹ́ ṣiṣẹ́ mọ́.
Òfin, ah, òfin.
Àbọ̀ ṣé o jọ máa kọ́.
Òfin mi. Ìwọ
Ẹni tó kàn lè ba tèmi jẹ́ lásán.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Ojú ọjọ́ máa lọ ti mọ́lẹ̀ kedere yìí.
Mo mú wáyé. Mo mú wáyé.
Irú ìbéèrè ò lè lé inú lélẹ̀wẹ̀ of course.
Ah, oh, inú yàrá mi mo wà tẹ́lẹ̀ náà, inú bedroom mi.
Bọ̀dá mi ṣe ń sìn ràn ni.
Bọ̀sún.
Èmi ni.
Ah, kí ló tó jí mi? Kí ló tó jí mi?
Ṣé bẹ́ẹ̀ ni ẹ sọ fún mi pé ní appointment láàárọ̀ òní? Ṣé sọ fún mi lánàá?
Aago mélòó lù?
Ọjọ́ ti lọ, ẹ dìde.
Ah! Ṣé omi wà ní drum?
Omi wà ní drum.
Ó bá ti jí mi tipẹ́tipẹ́ náà, ó ṣẹ̀ṣẹ̀ ń jí mi sìn.
Ẹ̀mí ìgbà tí mo ti jí jí tẹ̀ dá mi lónìí.
Ibi tí mo wà ní ó jẹ́ kí n fẹ́ dé, mo wà níbì kan ni.
Wàhálà lè mọ́ wà ní.
Ah, Mr. Ayọ̀lá.
Mr. Gaji.
Ẹ wà. Ibo lẹ wà lọ?
Mo fẹ́ wẹ̀.
Ẹ fẹ́ wẹ̀.
Ẹ kúrò lọ́nà, mo fẹ́ wẹ̀.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ jàre, kí ló ń kan yín lójú, kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ kan wà tó ní kí wọ́n gbà lẹ́yìn.
Okay.
Ọ̀rọ̀ owó dẹ̀ wá involved.
Okay.
So I have to go now to go for the job.
Okay.
So torí ẹ̀ mo ṣe fẹ́ wẹ̀ kí n sáré wẹ̀.
Ẹ kò nídìí pé nǹkan ju ẹ má lọ ibì kankan, ẹ má fúnra yín stress. Ṣé Ọlọ́run gbàdúrà yín gan ni o. Ọlọ́run bless yín o. Ẹ̀yin gángan ò mọ̀ pé orí ẹ wà láwọn èèyàn fẹ́ tọ́lọ́run fẹ́ o.
Ok, ẹ ṣe, mo ti mo ti gbọ́, mo ti understand.
Ẹ kàn lè understand, ẹ ní
Mo ti understand. Ẹ kúrò, ẹ má kó bá mi náà. Mr. Gaji, mo ti understand. Mo ti understand sir.
Mr.
Mr. Gaji.
Iyọlá, Mr. Iyọlá.
Mr. Gaji.
Mr.
Sọ́ni má dà.
Ẹ ní sùúrù.
Ọjọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má mo fọlọ́ bẹ̀ yẹn, má bínú.
Ok, ṣe fẹ́ gbọ́ láti Ṣe fẹ́ gbọ́?
Mo ti gbọ́.
Ṣe rí tẹ bá lọ wẹ̀, ẹ kàn ó kàn dàbí ìgbà tẹ lọ wẹ̀ àárọ̀ pé jẹ́ ń wẹ̀, mo fẹ́ sùn. Nítorí tẹ bá lọ bí iṣẹ́ wọn ò lè fún yín. Ẹ lè rí iṣẹ́ yẹn gbà.
Mo ti gbọ́rọ̀ yìí.
Tẹ bá gba iṣẹ́ yẹn, tẹ bá lọ, tọ́ bá fún yín níṣẹ́ yẹn, ẹ wá pa mí tẹ bá dé. Ẹ wò òun rè. Ọlọ́run gbọ́. Wọn ò lè fún yín báyìí lẹ ṣe fẹ́ ríṣẹ́. Ṣé ẹ mọ̀ pé olóṣì nìyí ni? Òṣì ta ẹ lùṣẹ́ ẹ̀. Ah, ok, ẹ mọ̀ pé ṣẹ́ kù yín bí èlùbọ́. Ọ ẹ má fúnra ẹ ní ìyọnu. Tẹ bá wọ bedroom ẹ pé ẹ fẹ́ lọ wẹ̀.
Mr. Gaji, ṣé olórí burúkú ni yín ni? Ṣàlàyé bàjẹ́ ni yín ni? Kí lè ṣe tí mo ṣe tẹ́ fi ń ṣépè fún mi ń sìn? Ṣé kò fẹ́ dà fún yín ni?
Èpè lèmi ń ṣe. Èpè lèmi ń ṣe.
Please, can you leave?
Ìwẹ̀ tó fẹ́ lọ wẹ̀, ẹ fẹ́ lọ wẹ̀ bí ìgbà tẹ́ ẹ pé mo jí láàárọ̀, mo fẹ́ lọ wẹ̀, jẹ́ n padà sórí bẹ́ẹ̀dì.
Mo ti bọ́ sọ, màá lọ wẹ̀ ń sìn, máa padà sórí bẹ́ẹ̀dì.
Ó better, but ẹ ní sùúrù àbí.
But
Òun ní mi lára bọ̀bọ̀ yìí. Bó dẹ̀ ṣe ní mi lára inú ń bí mi. Má yẹ kí n ṣe jẹ fún ẹ o. Mo ń bẹ̀ sòótọ́ ọ̀rọ̀ rẹ̀, ó dẹ̀ ń ṣagídí. Irú agídí òṣùwò ló ń ṣe, ó lówó, òun ṣagídí.
Mr. Gaji, ṣé wèrè? Please.
Má kí ló ń ṣe é?
Àwọn má ṣe ilé ṣe o. Olórí burúkú ni yín.
Agídí Agídí òṣìṣẹ́ máa
Àmọ́ ní mo ti gbọ́. Ẹ tó wẹ̀rẹ̀ lọ́jọ́. Olórí burúkú ni yín ni. Mo ní mo ti gbọ́.
Lọ́wọ́ kó padà wá sùn. Olóṣì, à ń bá sọ́ọ̀sì òun ṣagídí. Báwo rí tí ẹ máa tó yinrin mọ́ wa lọ́wọ́ nulẹ̀, idiot.
Sisi, C, C. Please opt out of the latrine. I want to defecate. Sisi, why are you taking forever? I want to defecate.
Ṣé ìwọ wèrè tí mo ń ru bí igi àlọ́ àgàgẹ́ Central Mosque, ṣé ẹ ṣí èrè ni? Tẹ́ ẹ lọ lúrú bí ọbẹ̀ àwọn Haúsá, ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ ń ṣe ṣá? Kí ló tẹ́ ẹ ń kọ́lẹ̀kùn? Mo wà ń tọ́ èmi sí tán, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi kọ́lẹ̀kùn?
Sisi, This is not a time for you to tell me all such of nonsense.
Abilékọ. Má bínú torí
I want to defecate. Mo ní mo fẹ́ defecate. Mi fẹ́ yàgbẹ́, mo fẹ́ defecate.
Ìgbẹ́ òṣìwò mọ́ra ẹlẹ́wà gbóná jẹ ní. Tẹ́lẹ̀ fara burúkú balẹ̀ jáde ṣe fẹ́ kàwé bẹ́ẹ̀ ni.
I'm just coming
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ tó ń rọtọ́ burúkú lẹ́nu, kí ló ṣe é gangan tó dákòtò láì gọ̀kadà wo ó kú 1 hour tí mo fẹ́ lò, mò ń bọ̀, mi tí ì ṣe.
1 hour what? Sisi, don't tell me you're suffering from pseudo hypoparathyroidism. What is your problem? I said I want to defecate.
Kí ló dé tí tó oró ń jáde lẹ́nu Wo, mi ò fẹ́ gbọ́ sí ọ̀rọ̀ sórí kò tí kàn ẹ́ o.
I want to defecate.
Tó bá kàn wọ́n á pè, tó bá máa kàn á kàn lẹ́yìn pèlú tó ti ń gbẹ́lẹ̀, kò sí nǹkan tó kàn mí, mo bọ̀.
Sisi, come. I want to defecate.
Kò sí wàrà, ó yá dọ̀bálẹ̀. Tó bá fẹ́ tọ́ílẹ̀tì, wàá dọ̀bálẹ̀ fún mi torí mi ti parí.
A professor of the Federal Republic of Nigeria with a master's degree holder from Cambridge University to prostrate for an illiterate, stark illiterate like you.
Orí ẹ ti dàrú. Gbẹ́nu sọ̀rọ̀, prof tó pọ̀ lẹ́kìtì ẹlòmíì roko ni prof lójú ọlójú àmì prof sì ń rìn títì káàkiri. Ṣé wọ́n lè prof lélẹ́yìí ni?
Sisi, I will get disgruntled at you.
Abilékọ.
I will get disgruntled. I will get disgruntled.
Prof.
I want to defecate.
Prof, ṣé wọn ní rí?
I want to defecate.
Tí n bá gbá etí ẹnu gbọ̀wèrè yóò gbọ̀n dànù ni o. Gbogbo òkò tó lò bí Awólọ́wọ̀ yóò jọ̀gbẹ́ lójú ẹ o. Imú ẹ tó jìnnà gbòòrò, etí ẹ tó gbé kàmọ́ láì kírun yóò jọ̀gbẹ́ lójú prof o. Prof ṣe tó mọ̀ ń bọ̀. Mo fẹ́ pa.
Sisi, please, I want to defecate.
Ẹ́. Ó kú ọ̀nà àbàjẹ́ kí sẹ́ni.
Sisi, I want to defecate.
Má defecate. Sórí bó o ṣe wà tó mi bá kán sọ yìí. Ẹ níbo máa tún domi ẹnu. O ò ní wèrè. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Wàá yẹ níbo padà wá síbo. Àbó ti níbo. Àbó ti ya léyìí ni. O ò lè yẹ léyìí. Rẹ jíìmù kọ́ ló ti yà. Ó di nẹ́ẹ̀sì jíìmù. O ò lè yà níbo. Níbo wàá yàgbẹ́ ìsára rẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ìwọ àbí ó ti yà.
Ayé foreign là ń jẹ́ o, VIP no regular.
Mr. Gaji.
Ah, Mr. Yola.
Ṣé rí nǹkan tẹ́ ẹ ṣe fún mi lẹ́yìn? Ọlọ́run lè ṣe látara mi.
Okay.
Tó bá jẹ́ pé eyín òkè lẹ wù tẹ́ fi ń sọ̀rọ̀ òdì sáyé mi, kí lẹ̀ṣẹ̀ tí mo ṣe yín gan tẹ́ fi sọ orúkọ bẹ́ẹ̀ yẹn?
Okay.
Ẹni mi ò ní ríṣẹ́ níbi tí mò ń lọ. Mo ṣe wàhálà lọ látàárọ̀, mi ò ríṣẹ́. Cleaner ló kéré jù mẹ́rin, wọn ò fún mi. Gbogbo àwọn èèyàn tó tójú mi dé báyìí náà fún iṣẹ́. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe yín?
Ẹ̀yà ẹ̀yà, Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Sórí yín dàrú ni Olúwa ṣeun báwo?
Ọba tí kì í dojú tẹ̀dá ni ò jẹ́ kí ojú tì mí lórí ọ̀rọ̀ tí mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín. Mr. Yọlá, ẹ ro nǹkan kan ṣá. Ok, ẹ bìrì ipò máa dáa fún yín. Kò lè dáa fún yín. Ìyẹn ṣùọ̀, ó ṣùọ̀, eléyìí ń ṣe pé bóyá ẹ ṣé pa Ọlọ́run lè yàn kan.
Mr. Gaji.
Kò lè dáa fún yín. Ẹ gbàgbé.
Ṣé mo gbà ẹ àbùkù fẹ́ dá olórí burúkú yín ní ni? Ṣé mo gbà yàwó yín ni àbí mo pa yín lọ́mọ?
O tún ṣagídí, o ò lówó, o tún ṣagídí, o tún ṣagídí, o tún pariwo mọ́ mi àbí? O fẹ́ lù mí, ó yá wá lù mí, kókó máa gbábí lọ sẹ́wọ̀n, kókó wá lọ parí láìpẹ́ ń bẹ̀, idiot.
Ṣé wèrè ni yín ni?
Kí lẹ rí?
Ẹ ṣe wà remorseful báyìí. Kò ṣe pé àti yín jà mí ṣe ẹlẹ́ṣẹ̀ kankan, ẹ dẹ̀ sọ̀rọ̀.
Mr. Yọlá, ẹ ti wáṣẹ́ lọ báyìí, ẹ ti dé. Mo gbà tẹ̀lé lọ, mo sọ fún yín pé tán bá fún yín níṣẹ́ yẹn kẹ́ wá pa mí. Tán bá ti fún yín, èmi máa pa yín.
Abẹ́ ìyá wèrè ni ẹ máa pátá ni.
Mr. Yọlá, nísòro, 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 mo tún lo ẹjọ́ ọdún, mo tún pọ́n ẹ lé, mi ní lo ẹ̀yàn mọ́. Iyọlá, wọnú lílọ kó lọ sùn, because mi ní fẹ́ kó máa struggle tí máa ń pa ẹ́ lọ sùn, màá wá ga ẹ lọ́rùn mọ́lẹ̀.
Sórí dàrú ni, ṣáyé fẹ́ bàjẹ́ ni.
Ayé tiẹ̀ ló bàjẹ́, tẹ̀dọ̀ mi kọ́. Wo wáyé tèmi ń jẹ, ẹ pa ní wá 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 wá.
Tí kì bá ṣe pàwọn èèyàn wá ń ta, máa pa yín sínsìn.
Ẹ̀wọ̀n ló máa kú sí.
Olórí burúkú.
Tó fẹ́ lọ, wo Mr. Yọlá, wá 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 wá. O ò lè ṣoríire o. Mr. Yọlá, o ò lè ṣoríire o. Mo ń ẹ máa fúnra ẹ wàhálà, ó ti bọ́ kàn gbà pé tiẹ̀ ti yẹ̀, that's all.
Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run. Bí mo dúró, bí mo wúre, ire mi kàṣà ìgbà o. Bí mo bẹ̀rẹ̀, bí mo wúre, ire mi kàṣà ìgbà o. Sórí rírẹ̀ bọ́ nígbè ni o, àìrẹ́bọ̀ kì máa ń gbé ni o. Rírẹ̀ bọ́ nígbè ni o.
Bàbá, látijọ́ tá a ti ṣe kíní àwọn àgbà yẹn, nǹkan ò change fún mi náà still. Kò change. Bàbá ẹ jọ̀ọ́.
Má jẹ́ n tàn ọ́. Ọ̀nà tí mo mọ̀ pa lè gbégbá mo ti ṣàlàyé fún ọ. Kó tó yá sí mo sí. Tí n bá tó wá lọ́nà míì tó wà, irọ́ mo pa. Ẹ̀bùrú kan ò sí mọ́. Kò sí. Àfi tí n bá fẹ́ fipá, àfi tí n bá fẹ́ fipá ṣèké nìkan lọ́kù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmọ́ kan tí ń bẹ níbẹ̀, tó bá wọlá Olódùmarè, ọba àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run, yóò gbé oko aláwo lọ́jọ́ iwájú. Àmọ́ lónìí tá a sì ń sọ̀rọ̀ yìí, ó lè jẹ́ àfáà, ó lè jẹ́ wòlíì, ó sì lè jẹ́ babaláwo. Ṣùgbọ́n lónìí kò sí ọ̀nà àbáyọ kankan.
Kò sọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni.
Lọ Ọlọ́run. Owó ibi táwọn èèyàn máa ń sá lọ náà mo ti sá dé. Mo lọ sọ́dọ̀ àwọn pásítọ̀. Ilé àwọn oníṣẹ̀ṣe mo wà, Ọlọ́run, mo ti lọ sọ́dọ̀ àwọn àfà. Kí ni mo ṣe gangan mi ò mọ̀. Kí lẹ ṣe mí? Ṣáwọn òbí mi ló ti ṣẹ̀ kalẹ̀ fún mi ní mi ò mọ̀ Ọlọ́run. Olúwa, ara ni mí.
Ara ò ní ní ọmọkùnrin. Ẹ̀yìn mọ́ ọ̀nà tí mo lè gbà torí èké pagbá igbá fọ́, ọ̀dàlẹ̀ pàwọ́ àwòfàyà. Ó nínú oore nìkan ní ọ̀pọ̀ obì tó bí ọ̀yàn. Adé fún babaláwo tó bá fún pẹ̀lẹ́ síbi. Irú wọn pa lásán ni. Àánú rẹ̀ ṣe mí bí kí n dọ́gbọ́n, àmọ́ kò sọ́nà àbáyọ mi.
Kò sọ́nà àbáyọ.
Ọtí wọ́n lọ́ọ̀ ní sọlá. Ìwọ náà ó kọ́ lọ́la àti lọ́la. Àtẹ́lẹwọ́ iná làbálà mi ní ọ̀pọ̀.
Ṣé kò lè wá yá ju gbogbo ilé lọ báyìí?
Ọ̀ ní kú. Ọ̀ ní kú.
Ẹ ṣé bàbá.
Ọ̀kárí o.
Ẹ ṣé sà.
Yóò ní tí ọ.
Wetin dey ṣẹlẹ̀ gangan? Wetin dey ṣẹlẹ̀ o? Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Ah, ah, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Lóògùn bí wọ́n ti ń lóògùn bí ẹni tó láyé.
Màá nà sísà sí ọ̀rá rẹ̀ lẹ́nu. Dámi lóhùn kó dáńtọ́ má dájọ́.
Akọ́ta
Akópè o.
Ẹ òkè ń kí yín o.
Ẹ kú iṣẹ́.
Bó o níṣẹ́?
Ta ló wá ń nọra wọn náà méjèèjì?
Ó yẹ kẹ́yìn tó máa béèrè irú yẹn ni mo ti fẹ́ lù pa fún wọn aláwa yìí.
Ah, that's good, that's good.
Mo jẹ́rìí.
Àwọn ò lè mọ̀ play àwọn eléyìí. Wọn ò lè mọ nǹkan kan ṣe.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Tí n bá tiẹ̀ good níbi ayò, ṣé mi wá níbi tèmi náà dá sí ni?
Ibo ló dá sí? Sọ bí tó dá sí. Sọ.
Dá sí.
Ibo mo tún fẹ́ good sí.
Ah, ah, òdodo ni.
Ah, mọ̀ bó ṣe ń lọ.
Ẹ, àwa náà mọ̀, àmọ́ àwọn kan mú ṣeré ni.
Ó ṣe wà ó ya wèrè gan-an tá à ń sọ yìí.
Níjẹta òrì nígbà tí wọ́n á pè.
Give it to me.
Tó ń dún bí kẹ̀kẹ́ tó bàjẹ́.
Give it to me. Mọ̀ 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 kí ló dé?
Hada, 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 ọmọ wèrè.
Àgbàyà ni yín. Ẹ dúró ná, ṣé ìgbà tí wọ́n ṣẹ́yìn wà ní ẹnu?
Ọmọ kàtá ni. Kódà a ti fẹ́ ra kámẹ́rà gan ká gbénu yàrá rẹ̀ ká record.
Kàtàǹgà. Ẹ nà kí wọ́n á bẹ post ẹ̀.
Àbí ó ríran wò lórí Instagram.
Yanjú ẹ̀.
Oní kí ni ẹ̀?
Ọlọ́run àbá yín yanjú ẹ̀. Ẹ ṣe kékeré.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, NEPA ti mú bill wa o.
Bẹ́ẹ̀ni, lánàá.
Ti mú bill wa o. So a dẹ̀ ti pín. So èyí tó kan yàrá tí 5,000 ni. So tẹ bá ti ṣe tán kẹ bá a mú.
Ẹ gbọ́dọ̀ tètè san torí Friday dada fún NEPA o, kó má di pé wọ́n máa jáná wa.
Ẹ mọ tẹ́ńtẹ́bù.
Kí ló dé?
Ṣe fẹ́ gbọ́? Tá a bá sọ 5,000 yẹn kọ́ta wá kú. Wàláì ká ya wèrè.
Olúwa ṣeun. Nítorí wọn pé inú oníkọ́ báyìí náà lóníkọ́ fi pé kú. Ó lé oníkọ́ àṣekọ̀ ẹ̀kọ́ ló máa pa wọn báyìí. Ẹ̀yin méjèèjì ti fẹnu kọ́.
Sórí bó ṣe wà yìí, ìmúra rẹ̀ gan jọ pé ó tọ́ títì. Torí ó ti da sọ́ǹdọ̀tì sórí bórí ẹ̀ ṣe wà yìí o. Ó sì gbọ́dọ̀ tọ́ títì torí ẹ̀ṣẹ̀ ni ó jẹ́ fọ́lọ́run.
Agbára Ọlọ́run.
Kí ló tẹ́ fi sọ pé ẹ̀ ní sanwó ná?
All through last week wọn múná ẹ̀ wá. Saturday lọ́wọ́ mọ́ how many hours? Just 2 hours. Ìgbà míì a máa wà nílé yìí, kò ní síná fọ́jọ́ 4 ọjọ́ 3. Ẹ rí yẹn sọ ọ́, ẹ wá ná mú bill oṣù kan wá.
Ok, o sí Nàìjíríà. O ṣe Nàìjíríà kọ́ ni wọ̀ wá.
Mo mà dá.
O ò lo náà, wọ́n á mú bill wa, ò dẹ̀ gbọ́dọ̀ san. So lágbára Ọlọ́run, tẹ́ bá ṣe tọ́kẹ́ bá a mú wọn bí yín re.
Ẹ wo, àwa méjèèjì àti conclude pé a lò náà NEPA mọ́, a máa ra gen adẹ́mọ̀ máa ràn.
Ẹ ní lo generator ẹ pọ́sẹ̀ 2, èmi ni màá buyọ̀ sí. Tí mi bá náà kẹ́ pè mí lọ́mọ.
Ó dùn mí fún ẹ gan o. Ṣé tí ìyá rẹ ṣe tó fi kún ilé àlàpà tó kún gbà ẹ náà nìyẹn?
Ó get.
Tí wàá sọ pé orí tiẹ̀ tiẹ̀ wàá burú, sórí ẹ̀kọ́ ilé náà ò tún burú ni.
Ẹlẹ́bọ̀tọ̀.
Ẹ lè ti ń so olóṣó. Tẹ́gbọ́n olóṣó yìí dẹ́ni kò pé olóṣó ṣàgbéwú bá ìbọ̀rọ̀ kalẹ̀ yìí sì ń gun ẹṣin fẹsẹ̀ rìn. Iṣẹ́ yìí ò pé yín. Ọwọ́ àṣọ òkè tán bá bí ẹ̀ láyé ẹ̀dá ilẹ̀ ẹ̀ mọ́ ilẹ̀ gbá ẹ̀ mú oúnjẹ sè ẹ̀ kò túbọ̀ tẹ̀ mọ́ ṣe. Àbí kì í ṣe bẹ́ẹ̀ ni wo mi dáadáa ẹ̀ mẹ́kún sun ẹ̀ mẹ́rìnrín ẹ̀ mẹ́pẹ́ṣẹ́ ẹ̀ màdúrà ṣe.
Ayé kí lẹ wá wá? Ẹ kàn wáyé Mò ń bá yín sọ ẹ̀tún fi mí pè é.
Kí lẹ wá wá dáadáa.
Ayé ń ṣe Ẹ sọ pé ẹ sọ pé
Tó bá lè lẹ́ẹ̀kan sí máa fọ mórí. Àgbàlagbà
ni.
Ẹ nà.
Kí ló dé náà? Ọlọ́dẹ ìdájọ́ fún yín. Ẹgbẹ́ agbára ni. Ẹgbẹ́ agbára ni. Ẹ̀dá ẹ̀rọ máa jẹ ọwọ́ náà.
Ìdí wèrè rọ̀, ìdí èrò, padà wá wá gbà kan sí.
Ọmọ àlè. O ráwọn méjèèjì ẹ ní jẹ tòmátò.
Orí bọ̀tọ̀bọ̀tọ̀ lò sí ọlọ́kọ lẹ́yìn ibi kẹ̀kẹ́ mọ́rúwá.
Ẹ ní Ẹni tó dúró ẹ ní rí gbà.
Ọmọ rà gbà fún ọ. Olòsí olóṣù adìẹ fẹ́ yẹ ẹyin, àwọn tíṣẹ́ wọn ò pé. Padà wá tún kan gbà sí.
Ẹ bọ̀ prof, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kò sígbà tí mo bá béèrè nǹkan lọ́wọ́ yín tẹ máa ń rí fún mi. But ẹni sùúrù, ṣé ẹ fẹ́ kí n máa wá síbí báyìí mọ́ ni? Because pattern tẹ́ ń bá mi lò yẹn kò lè work láàrin èmi àti yín. Bí kí n máa béèrè nǹkan lọ́wọ́ yín kẹ́ má lè ṣe fún mi. Kódà kódà kò ń ṣèwà tó dára rárá, ìwà burúkú ni.
Omi, Omi, tí n bá sọ wípé ọ̀rọ̀ ẹ yé mi, irọ́ ni mò ń pa. Ìwọ ní guts láti máa béèrè lọ́wọ́ mi wípé kí ni mo ṣe fún ẹ rí. Don't get me upset, please. Don't get me grossly disgruntled. Hmm? Wùmí, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gẹ́gẹ́ bí ọkùnrin sóbìnrin tí mi ṣe fún ẹ rí? Tell me.
Okay, fine. Mo gbà pé ẹ ti ṣe nǹkan fún mi. Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Please do. Please.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ̀yin gangan ti ṣe fún mi rí? Ṣé lè bá mi explain ẹ̀? Ṣé mọ̀ pé nígbà míì máa ń wà tó yẹ pé tẹ̀dá bá ń ṣoore fún ẹ̀dá, ó lè má mọ̀ kàn ṣoore fóun. Kí mi máa balẹ̀ ya bara mú orí jẹ èèyàn, màá fẹ́ kẹ́yìn explain fún mi pé nǹkan báyìí ni mo ti ṣe fún ọ, because tí n bá ṣì lè rántí dáadáa, ẹ èmi ni mo máa ń kọ ọwọ́ bàpò mi tí mo máa ń fún yín ní owó pé kẹ́ gbà.
Láì mọye ìgbà ni mo máa ń fún yín lówó. Àbí ṣé mo parọ́ ni?
Wùmí.
Ẹ wá lè wá máa sọ fún mi nísìnyí pé ẹ̀yin o, àìmọye nǹkan lẹ́yìn ti ṣe fún mi. Kí lẹ ṣe fún mi? No, tell me. Kí lẹ ṣe fún mi? Kí ni nǹkan tẹ ṣe fún mi?
Wùmí, I am trying to calm my temper. Yes, ó sọ ó ní wọ́n lè máa ṣoore fún yàn kẹ́ni ò máa mọ̀ pé wọ́n ń ṣoore fóun. Yes. Ó sọ bẹ́ẹ̀, àìmọye oore tèmi ti ṣe fún wọn.
Àní kẹ́ sọ.
And I'm highly disappointed that you're talking to me in this manner. Wùmí, pẹ̀lú gbogbo nǹkan tèmi ti ṣe fún ẹ, you still have the nerves, the guts, the impetus, the prerequisite and sine qua non to accost me in such a derogatory manner, filled with gross ingratitude. Láti máa sọ fún mi wípé mi ò ṣe kankan rí fún ẹ. Come on, Wùmí. Come on, Wùmí. Now, sọ fún mi. Gbogbo ìgbà tó máa wá ń bá mi fún advice. I mean advice. I give you quality. I give you quality advice. Tó dẹ̀ jẹ́ wípé at the end of the day, advice yẹn ó máa ń wà resourceful sí life ẹ̀. Yes. And above all, above all, Wùmí, above all, my beautiful Wùmí, when it comes to consummating, you know what I mean, consummating, on this luxury bed of mine, I take you to a place that you don't know. I take you far away. I take you far beyond. When I'm giving you from the left and I'm giving you from the right, all you say to me is, "Prof, thank you. Prof, thank you. Prof, I need some. Thank you." You're always an Oliver Twist, asking for more. If I wasn't doing something very nice to you, Wumi, will you tell me thank you?
Ẹ máa ní sùúrù.
Ṣó máa dúpẹ́ lọ́wọ́ mi?
Àní kẹ́ máa ní sùúrù. Ṣé ní pé ẹ ní làákàyè? Yeah, ẹ ní ìrònú kankan, ìrònú ẹyọ kan, orí yín dọ́ta. Àfi kéèsì òyìnbó olórí burúkú, òyìnbó òṣì, òyìnbó tó máa gbé yín wọná, òyìnbó àgbákò, òyìnbó àgbàná, òyìnbó tí ò gbé yín débi tó yẹ kó gbé yín dé. Can you imagine? Kí là ń sọ, kí lẹ̀ ń sọ? Kí ni mo béèrè lọ́wọ́ yín? Kí lẹ̀ ń fẹnu tútùkùtù bíi sàríwò ẹlẹ́nu kẹ́tù?
Wùmí, Temper justice with mercy.
Wùmí.
I know what you want. Wùmí, I know you're highly angered at me. You need water. I will give you some water. And you know, it is my water, but the physical and the spiritual water that makes your body.
Ẹ wo, tí ẹ bá mú omi olórí burúkú yẹn wá, tẹ́ ẹ bá gbé omi wèrè déwájú mi, ah, màmá wẹ̀ yín lé níyì o.
You need water.
Màá wẹ̀ yín, màá fi yín ṣẹ̀sìn. Kí ló ṣe yín? Tára yín ò balẹ̀. Ṣọ́ọ̀tì mọ̀ ń lé ṣá. Ah, eléyìí ò ń ṣojú lásán mọ́ o. Ẹ máa làgbo yín o. Ẹ máa lu àgbo yín gidi gan, prof. Ẹ máa lu àgbo yín o.
I know you very well. Mo mọ̀ ẹ́ dáadáa. Tínú bá ti ń bí ẹ. You need my spiritual paracetamol. A professor and a chair. Lie down. Let me give it to you. Come down.
But right now, we can't.
Uncle sọ pé kò sí ṣe náà, owó ní after 2 years.
Ah, babe, but uncle mi hope náà ni now.
Hope ni òjò kù.
Bàbá mi kò sí ìsìn wọn ní pé.
I believe so much in the prophecy. Tọ́ bá sọ ọ̀pọ̀ lọ́ọ̀ máa fún wọn rí, tọ́ bá dẹ̀ sọ ọ́ máa rí solution, Ọlọ́run dẹ̀ máa fún wọn ṣe.
A lè lọ.
Mi ti fẹ́ sọ fún ẹ pé mo kàn wò pé Muslim yẹn, mo má lọ máa rò pé bí a mo fẹ́ fà rẹ̀ sí
My love, ìgbà mo di fanatic. See, Ọlọ́run kan náà làjọ ń sìn, kò síbi tádùá ò ti lè gbà. Tádùá bá máa gbà ń bẹ́, of course I am ready. Gbà ní ká lọ.
Yọ̀ọ̀là, máa pè wọ́n lé mi.
All right, darling.
Àrà.
Yeah.
For sure.
Of course.
Mo pè lára.
Babe, all I want is just to be able to take care of you.
And I will support you whichever way you can.
And I love you very much. Dàbí o máa yìí lọ.
Ẹ máa lọ lẹ́jọ́. Màá pè wọ́n ní èmi.
All right, my darling.
Màá lè bùkọ́lá.
Okay. All right. Take care of you.
All right, bye bye.
Mm-mm. She's so endowed.
Èmi ló ṣe yí fún Ọlọ́run mi.
Ẹ káàsán. Ẹ káàsán sà.
Ẹ káàsán, mo ti dẹ́ lóhùn lẹ́ẹ̀kan.
Ẹ má bínú pé mò ń disturb yín sà. Ẹ jọ̀ọ́ sà, prof ni mò ń béèrè. Mo dẹ̀ ti wọnú ilé lọ, mo ti kanlẹ̀kùn, mo rí pé kò sí nílé. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ibi tó lọ sà?
Sórí Ọlọ́run ló yọ ẹ kó kí mi lẹ́ẹ̀kan nígbà tó ń wọlé lọ. If not, n bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó ò ní màmá ni.
Ah, ẹ wo bàbá, kò possible kí n rí yín lórí ìjókòó kí n má kí yín. Ṣeré mi tẹ́ ń wò yìí, wọ́n kọ́ mi nílé, mo dẹ̀ gbẹ̀kọ́ dáadáa.
Ọgbà ẹ̀kọ́ ní kí pé ọgbà gbogbo ẹ̀ tán.
Kí lẹ rí sà?
A kò gba gbogbo ẹ̀ tán ni. Gbogbo tí ń ṣẹlẹ̀ sí ẹ ò ní máa ṣẹlẹ̀ sí ọ. Ṣé bí prof lọ́wọ́ wá?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rò pé o lè bá ni? Jẹ́ pé gbogbo àtọ́ ń bá sọ̀rọ̀ lórí fóònù tí ń pè ọmọ bọ̀bọ̀ ń gbọ́. Ọbẹ̀ fún ọ lówó kan àbí?
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ fún mi lówó. Ṣó sọ fún yín ni?
Ah, ńgbà yẹn pé inú ilé wa nìkan wọ́n rẹ́ wọn ọ̀rẹ́ ta, kò sí bẹ́ẹ̀ ṣe máa make call tá à ní gbọ́ lára ìwò búlọ́ọ̀kù. Wo bí prof torí ẹ̀ sá lọ ni. Bẹ́ẹ̀ ni, kódà kò wọ bàtà kó lọ́ báyìí ní sábọ̀tà ni.
Ó torí tèmi sá lọ.
Bó ṣe ń pè tó ń bá sọ̀rọ̀ lórí fóònù báyìí, bẹ́ẹ̀ ni ìyín mú.
Ha!
Bẹ́ẹ̀ ni ìyín mú.
Yé, ṣé mi ti wá wọkọ̀ dààmú báyìí?
Ó ti wọ èmi ní sẹ̀jẹ̀ ó lẹ̀ bọ́ sọ̀fọ̀ ayọ̀ báyìí.
Ẹ bàbá, ṣé torí owó tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, àìṣàjòjì ara wa, ọkọ mi ni.
Ọkọ ẹ̀ ń ta ni?
Ọkọ mi ni prof, ó nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ nífẹ̀ẹ́ dénúdénú, kò nídìí pé yàn ń dífá sí, ó yé mi gidi gan ni.
Ẹ pọ̀ lọ. Ọ̀gbẹ́ni wa, ẹ pọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ
Prof. Tó ṣe prof gidi ló pe ni. Wọ́n dìpọ́tì ẹ̀ láti Togo ni.
ah,
Nítorí pé ń ṣe èbò. Èbó ọ̀hún ní sọ. Kí pọ́ lọ lú èbó kankan. Prof.
ẹ má bínú sà, gbogbo ìtẹ̀ ṣe ń sọ yẹn dà. Ṣé nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni wípé èmi nìkan kọ́ ni mò ń wá prof wá sínú ilé yìí?
Prof. Ògún aládéńgbọ́, wọ́n ti mú prof lórí kíní káńtà rí. Táwọn fìjìláńtẹ́ mú pé ń ṣe ọmọ kan lórí káńtà.
Ha!
Ẹ má sọ̀rọ̀ àrẹ di ní ọ̀dà.
Ha!
Òbí, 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 kí lẹ jọ sọ?
Èmi àtọmọkùnrin yóò jọ sọ báyìí dádì.
Kí lẹ jọ sọ? Prof, tí n bá sọ kíní kan fọ gan, bá a sì ti ń wá yìí gan, a sì ń wádìí ẹ̀ tó ó likely kò jákòó dáa. Ààrẹ bí ẹ̀kankan lẹ́yìn kankan wá wá rí lẹ́yìn àmọ́ tí máa ṣe.
Ẹ ṣe sà, mo rí yín ná.
Wá wá wá, èrò borí yín ná. Ṣé dandan ni kò jẹ ìyà kú ni? Ṣé dandan ni kò jẹ ìyà kú ni? Ṣé ìyá àti ẹ̀ factory fitted lọ gbọ́dọ̀ jẹ́ ni?
Ọlọ́run tẹ̀ ní jẹ́ ń jìyà ọ̀rọ̀ mi ní jẹ́ ìyà bàbá mi ní jẹ́ ìyà, kí ló dé?
Iná ń jẹ lọ́yìn kọ́.
Ọ̀rọ̀ ṣe wá pọ̀ tó yìí.
Jẹ́ sọ kíní kan fún ọmọkùnrin máa sọ pé promise and fail, original ìyà ní jẹ́ bẹ́ẹ̀. Ọdún fọkàn sí gbogbo tó fowó ṣe nísìn, o ò lè rí ṣe.
Tó bá padà wọlé, ó sì máa fún mi.
Táwọn sọ pé ó wà ní lónìí. Wo bí jẹ́ máa tọ́jú ẹ̀ ọgbọ́, ń náwó fún ọ, ń náwó fún ọ tẹ́mi rè ó pin. Èmi tó bá ń gbọ́ owó tí ò pariwo, mi ò ń ládùn ẹ̀ nìyẹn wà nílẹ̀.
Bàbá, bàbá,
Ọmọ, ń yé ṣe bàbá, ń yé ṣe bàbá, má fojú pé mo kọlà wò mí o. Má wò para.
bàbá, tí bá ti ń pè yín ní bàbá, ẹ máa dá mi lóhùn.
Bébì ni kò pè mí, bébì mo máa ń dáhùn.
Bàbá, ṣé gbogbo oore tọ́lọ́run ṣe fún yín láti píníṣín yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yín, ṣé ẹ fẹ́ kọ́lọ́run gbà lójijì ni?
Ọlọ́run ní jẹ́. Ọlọ́run ní.
Ẹ̀yin kí ló wá ṣe yín? Kí lẹ rò lórí ọ̀rọ̀ mi? Kí ló kọlù yín? Kí lẹ kọlù? Kí ni mo ṣe fún yín? Kí ni mo gbà lọ́wọ́ yín? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ mi? Tẹ fi wá rò wípé èmi sí yín, èmi sọkọlà, ọkọlà for that matter. Mo rò pé ń sinwin ṣá. Ẹ̀yin kí ló ṣẹlẹ̀ gangan náà? Mo ní mo wá prof wá bí, ẹ bá mi sọrí burúkú ọ̀rọ̀. Wọ́n ń ṣe yín ni. Kẹ́tọ́ sọrí bí orí nǹkan ń bẹ. Nílé ayé yín ni mo sọ. Nílé ayé yín ni mo sọ. Bọ́lá ṣe ń kọ́ mi pẹ̀lú owó tí mo fẹ́ gbà tí mi ò rí gbà yìí. Tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ sọ yín, tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ ṣe nǹkan fún yín bí ọ̀run tààrà ni. Kí ni gbogbo wèrè yẹn? Ẹ gbà mí. Èmi sírú yín, èmi sírú yín. Kí ló máa ń ṣe ẹ̀yin bàbá yìí náà? Ẹ kọ̀m̀pí ara yín sí prof.
Pastor John ọ̀dẹ̀ kì í sọ̀rọ̀ tì. Ọ̀rẹ́ mi, ibi tẹ́rù ti bà mí gangan gangan nìyẹn. Torí mo mọ̀ pé man yìí Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Súnmọ́ kan tí ẹ rò rò pé kí ni mo wá fẹ́ ṣe báyìí.
Wọ́n dẹ̀ ní last born ló ṣẹ̀ṣẹ̀ máa gbé gbogbo ẹ̀ jáde.
Nígbà tó bá bí ọmọ tó bá bí kẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ máa ràn wá lọ́wọ́ tá a fi máa dolówó. Jọ ìjọ́ wo la mọ̀ tó fẹ́ bí last born? Tí ò bá ṣe mi ni mo bí last born, tó bá lọ bímọ síta ńkọ́? Ṣé màá lọ máa tọrọ owó lọ́wọ́ last born ni àbí màá kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe gangan? Wo èmi dẹ̀ rẹ̀, age is not on my side. Ìgbà wo mo fẹ́ dúró dà? Òun gọ́gọ́ fúnra rẹ̀ òun ṣọmọdé.
Ọ̀rẹ́ mi, bóyá bọ̀bọ̀ tibí tó change wà lọ́ẹ̀ tó ń disturb mi, bóyá ká padà lọ bá yẹn o.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí, ọ̀rẹ́ mi? Ó mọ̀ pé Iyọlá is my everything. Ní pé èèyàn jí ọmọkùnrin jíjẹ ayé òun ni mo kọ́kọ́ mọ̀. Ní pé èèyàn ní nǹkan kan bọ́kùnrin ṣe ń lé ayé òun nìkan lọkùnrin àkọ́kọ́ àti the only man still tí mo ní nǹkan kan ṣe pẹ̀lú. How do I now make myself believe pé mo lè fẹ́ lómi? How? And I still really love him. Ó tọ̀ bẹ́ẹ̀ ni ẹ. Mo nífẹ̀ẹ́ Iyọlá tó pọ̀ gan.
Ọ̀rẹ́, sórí ibi tọ́rọ̀ yìí ti dé, ọ̀rọ̀ àwọn àgbà la máa tẹ̀lé o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àgbà la máa tẹ̀lé tó wí pé tó bá kọjú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ nìkan kó tó èrò ara ẹ̀ pa.
Mo rírí Ọlọ́run. Ọlọ́run máa ṣàánú mi. Kí ni gbogbo ilé?
I don't understand.
Kí ni mo fẹ́ ṣe báyìí, Ọlọ́run? Kí ni mo fẹ́ ṣe?
Ẹ èmi, ṣe ti rí nǹkan báyìí. Inú ilé mi ló wà yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Á pé position tó Ọlọ́run tò mí sí ni mo fẹ́ dúró sí ni. Màá ti sọ pé kí wọ́n create àárín ààyè sáàrin òun, kí wọ́n ṣe lé mi síbẹ̀. But mo kàn jẹ́ ẹnìkan tẹ́ pé mi ò lẹ́mi ìgbéraga. Tí wọ́n máa ń pọ́ Ọlọ́run ṣàánú yẹn, Ọlọ́run ṣàánú mi o. Mi ò kàn loud ẹ̀ ni o. Ọlọ́run ṣàánú mi gidi gan ni o. I'm telling you, ṣé bó ṣe ń wò mí? Tí n bá kó agbégi lódò mi kúrò lákùrẹ́, àwọn ọkọ̀ tó ń kógi, federal government máa ránṣẹ́ sí mi o. Wọ́n á bẹ̀ mí nínú ilé. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ stop, ẹ má múlẹ̀ fún mi o.
Mú kí nílẹ̀. Èmi máa ń ṣe DJ múlẹ̀. Tó bá béèrè nípa mi, wọ́n á sọ fún ẹ èmi. Life tí n bá sórí gbogbo ọ̀nà Èrúwà, ọ̀nà òkè Ògùn yẹn, ilé iṣẹ́ èédú tí mo ní bẹ̀. Tó bá ń gbọ́ aláṣẹ àti olùdarí CEO of Edu Company, èmi lélẹ̀ o. But mo ń forúkọ mi sí gbogbo àwọn company rẹ̀. Gbogbo company mo ní mo ń forúkọ mi sí. Because mo máa avoid pé kí èèyàn má create wàhálà sínú ayé ẹ̀. Torí àwọn tó máa, àwọn kidnappers. Bí mo ṣe ń gbé bíbà yìí for security reason ni. Ṣé irú mi ni mo máa gbé lé kọjú sí mi kọjú sí ọ. Gbogbo àwọn tá jọ ń gbé, tá jọ jẹ́ neighbors, wọn ò mọ̀ pé mo fà wọ́n ṣe security ni.
Security bíi ti báwo?
Ah, wọn kò kí kidnapper bá wa, á pé wọn kọ́ta méje lọ́wọ́. Wọ́n ti pa gbogbo wọn tán, wọ́n tó kàn mí, sóògùn ò ní yìn lọ́dọ̀ mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, olóhùn tí ò ní jẹ́ ká rógun kú òjijì ni. Ṣé yìí mọ̀ pé tó bá kàn wọ́n, kò sígbà tí ò ní dọ́dọ̀ tolúwẹ̀ náà.
Kò lè.
Ọlọ́run má jẹ́ kéèyàn rí kidnapper kẹ̀.
Kò sí ní tó kàn ẹ́ mọ́ nígbò tí wà side ọ̀dọ̀ mi.
Mo ti gbọ́.
Ẹ̀ ń gbà tó ti wà side ọ̀dọ̀ mi, bó dìbò ti wọlé nìyẹn.
Mo ti wọlé.
Èmi dẹ̀ lé mo máa ń tọ́jú obìnrin gan o. Ìyàwó mi tí ó pe rẹ̀, ìyàwó mi tí mo fẹ́, ǹgbà tí mo fẹ́ fẹ́, jẹ́ n wò tó ń gbà yẹn, wọ́n tó 320. Wọ́n kọ proposal sí mi ni. Ó lọ́bì kó tó di pé mo fẹ́ ni. Ògún aládé ń gbọ́, ó lọ́bì ni. Ta ló ń? Níbo ló dá sí? But tó dé pé ó ní, ó wà tolerance. Àwọn nǹkan tí mo wò pẹ̀lú ẹ̀ ní, so very strong. Torí àwọn conditions tí mo fún ni pé look, èmi ò ń ṣe ọkọ tẹ́ pé wà á wọlé tí wàá máa ṣe bẹ́ẹ̀ pé o máa ṣe bí olórí burúkú kan pẹ̀lú mi. Wà á máa pé wọ níyàwó. Èmi ò ń ṣe pé mo ti marry o. Mo fẹ́ kó bímọ lásán kan sí ní ọkàn bí òjò ni, kò sí ní tó kàn mí o. Mi ò marry o. Mi ò ṣe married man o. President of bachelor lèmi o. Ó fẹ́ gbọ́ tó bá wà nínú ilé tí n bá fún fẹ́ ṣọmọ, màá ní kó excuse me. Ṣé bó rí gbogbo ilé mi?
Mo rí bí gbogbo ẹ ṣe rí.
Kò sáàyè wèrè kan pé ẹnìkan máa hang picture kan àbí máa kó bàtà obìnrin kan àbí máa rí waveform bí kan. Àbáyé waveform ò fẹ́ dá ni. Mo ti ráyè òṣì.
Ẹ wo, ṣé tí ẹ rí, téèyàn bá wọ inú bí, èèyàn lè mọ̀ pé married man ló ní bí báyìí. Níṣẹ́ ló dàbí ilé bachelor ni, ṣé ẹ rí ni? Ká ní pé married man mi ni, a ti to picture ìyàwó ẹ̀ síbí, a ti gbéyàwó ti ọmọ sọ́hùn, wọ́n á ti fi picture balẹ̀ jẹ́ bó ṣe wù wọ́n. But ẹ̀yin, níṣẹ́ lè kó ra sílé yín, ó simple bí ilé bachelor ni, very lovely.
Point of correction, má máa pè married man, Ọlọ́run jẹ́ ra padà sí aburú. Mi ò lè married man.
Ah, kí ló dé?
No, èmi àtọmọ.
Married man níyìn. Mo mọ̀ ìyàwó yín.
No, no, má sì pè fún mi o. Mi ò ṣe married man o. Mo kàn fẹ́ yàwó ni, mi ò ṣe married man.
Ẹ wo bàbá, ju gbogbo ẹ lọ, ju gbogbo ẹ lọ, ju gbogbo ẹ lọ. Ṣé rí bí mi ṣe wà ní tèmi tèmi o, mo ti ṣetán láti ṣeré fún yín.
Wàá ṣeré fún mi.
Ọ̀ọ́.
Ìwọ náà wà mọ̀ kó ráyé wa. Wá kí ni mú ẹ yẹn?
Ṣé rí?
Ah, pàǹdà ni. Anyway, àwọn máa ń dáṣe lórí ẹ̀.
Ilé yìí ò ń ṣe pàǹdà o.
Kò gidi tán síbí ni títí náà.
Ẹ kò gidi tán lóòótọ́.
Kí n gíráàmù ẹ̀.
Kò gidi tán lóòótọ́, àmọ́ kì í ṣe pàǹdà.
Ọ̀ọ̀. Sórí mi mò ń sọ̀rọ̀ fún ẹ. Tó bá wọ kọ́mú, irin tó bá jó nírin ni, irin náà gbọ́dọ̀ jẹ́ gold. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ọ̀ọ̀.
Ẹ wojú gbogbo ẹ lọ bàbá. Ṣé rí mi kan tẹ́ ń wo yìí? Mo like owó. Tó bá pẹ́ ní tìtòótọ́ lẹ like mi, lẹ fẹ́ tẹ̀lé mi jáde, ẹ máa ná owó.
Wùmí.
Ẹ máa fún mi ní owó.
Wùmí, bọ́ sínú box 18 mi, bọ́ sínú box 18 mi.
Ah!
Bọ́ sínú box. Ó sọ àwọn ọ̀rọ̀ tó impress mi. Ó sọ àwọn ọ̀rọ̀ tó impress mi. Wá, olóhùn mọ gbogbo eré ṣe gan.
Ah ah. Ṣé wàá rí mi tẹ́ ń wo yìí? Èmi gan máa ṣeré fún yín. Gbogbo eré tẹ́ ẹ bá fẹ́ ni mo máa fi fún yín. Ṣé wàá rí o? Gbogbo ara mi tẹ́ ń wo yìí, mi ò kí fi ń ṣàwọn sí yan o. Gbogbo ibikíbi tó bá wù yín lẹ máa fọwọ́ tẹ̀ lára mi. Màá ṣeré fún yín, ọkàn yín á balẹ̀. Ẹ wò, ẹ lè tẹ́ bí, ẹ lè tẹ́ bí. Tó bá ṣe wù yín ní ká ṣe ṣe ẹ̀yin lẹ́ni nǹkan yín. In as much tẹ́ bá ti fẹ́ mi lówó, owó gangan òun ni kókó.
Tí bá fẹ́ bá fẹ́ sọ.
Ṣé mọ̀ pé lẹ́yìn owó, owó tún ni.
Baby, yẹn sọ fún mi kàfẹ́. Sórí mi ò sábà sick, but bá ní mo ní malaria mi ò náwó ọwọ́ mi dáadáa ni. So mi náà dẹ̀ ní fẹ́ máa sick. Ah, mi gan sick kíni gan.
Ah, ẹ wò, ìyà yẹn gangan ni kí ẹ má fi jẹ mí. Ẹ má fi ìyà jẹ mí. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe yìí, ayé ò gbọdọ̀ bá wa gbọ́. Ilé sílé, ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀ ni wọ́n ń pe gbogbo àwọn eléyìí.
Gbàgbé ká ṣe woro sí woro kò sí big deal dáadáa ni.
Ẹ wo bàbá, gbogbo yìí tẹ́ ń sọ yẹn.
Yé.
Ah! Ṣé rí pé
Wùmí, Wùmí, Wùmí. Òfin náà gbé mi.
èmi kò ṣeré
Yé! Wá sọ máa mu microphone.
gidi gan, mo máa ń gbé hánu ni.
Ó lè kúnrin.
Ṣé rí obìnrin tí ò bá wà creative ló máa fi máìkì kọrin? Ṣé rí ibi tí mo bá gbá máìkì yín mọ́? Tí bá ṣe fi ń pọ̀fọ̀ ni mo máa fi ṣàyájọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ah, kò ṣeré mọ́, pàdé sọ pé máa sanwó mi, ẹlẹ́ máa náwó. Èmi gan ready láti ṣe anything fún yín láti make yín happy.
Irọ́ ni o.
Ah, ah.
Mo ti sọ wàhálà.
Ẹ máa tún.
Èyí ṣe máa bá bọ́tí jẹ́.
Èmi.
Kí ló dé?
Kí ló dé tó ń pè mí bẹ́yẹn?
Mi tí ẹ̀ mọ̀ bí mo tiẹ̀ ṣe fẹ́ sọ ni. Mi mọ̀ bí ti sọ ni.
Kí ni?
Mi mọ̀ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀.
Sọ bó bá ṣe wù ẹ́.
Ó lè ti jà.
Ó lè yàrá ẹbọ náà wọ̀.
Ẹ wo, kì í ṣe kó lè jà bíi ti bẹ́ẹ̀ náà.
Ẹ kí ló ṣẹlẹ̀ ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀?
Ẹ wo bàbá Òjó, bàbá Òjó ni wọ́n ti gbóbìnrin wọlé.
Ṣé ìyá Òjó ti kà wọ́n?
Yóò jò sílé, èmi ni mo yọjú ni mo rí wọn.
Jẹ́ kí sáré lọ fojú ara mi wò ó.
Yóò tó sì sílé.
Ibi kan ti báwo, ṣé mo ṣe pé ìyàwó yín ló kọlẹ̀kùn?
Ibi ìkọ́. Àní bí ìkọ́ nígbà tí orí Yorùbá máa bọ̀ wá sí lọ má jọ padà lẹ̀.
Èdè ní pé torí.
Ta ni?
Èmi Àìṣà ni.
Àìsà wèrè wò kí ló fẹ́?
Ẹ mo fẹ́ bá ìyá Òjó sọ̀rọ̀.
Sọ wọ wèrè ni. Ṣé ìyàwó mi ò ní sẹ́ni bíi tiẹ̀ ló pe ni? Kò sí ìyàwó mi lẹ́jọ́.
Àmọ́ mò ń gbóhùn wọn báyìí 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 báyìí. Ìbáwọn ló sọ̀rọ̀ nílé.
Sọ ọ̀yọ́nu. Ṣé èlé tan rédíò lẹ́nu lé mi mọ́ ni? Abẹ́ǹtẹ́ ń ṣe prógráàmù jẹ́jẹ́ wọn tí wọ́n ń sọ lọ́wọ́ àtòrí rédíò tó ń gbé sórí sí kíníkan tí kí ni wá ń tiẹ̀. Kó sì kú òun bẹ́ẹ̀ jàre.
Ẹ̀ẹ́ ọ̀ sí nílé. Gbọ́.
Mo máa bọ̀ má di kí ni.
Ẹ wo bàbá, ọkùnrin ò balẹ̀ mọ́, àyà mi ti ń já nìyí.
Mo ní o máa bọ̀ wá.
Tó bá jẹ́ pé ìyàwó yín ló lọ kọlẹ̀kùn kọ́, ibi yóò fi hàn lọ́kàn balẹ̀ o.
O ṣé bẹ́ẹ̀ mi mo nílé? Mo dá kékeré tó dá kékeré tó padà lẹ́ o.
Ẹ wò mí rò pé má lè ṣe nǹkan kan mọ́.
Má bọ̀, má bọ̀.
Ibi yóò fi hàn lọ́kàn balẹ̀.
Má ọ fọkàn balẹ̀, má bọ̀ kó tó padà sálẹ̀.
Ẹ ṣọ́ pé ìyàwó yín ò ní padà wá, ìyẹn ló máa le jù o.
Wo dojú bò, dojú ẹ̀ bò, dojú ẹ̀ bò gan, dojú ẹ̀ bò.
Kí n dojú ẹ̀ bò dá tààrà.
Dojú ẹ̀ bò, wọ́n jẹ́ aṣọ ń bọ́ sọ̀tà mọ́. Dojú ẹ̀ bò.
Kò nídìí kó gbérí mọ́. Ẹ̀yìn ẹ̀ tó.
Àwọn mélòó?
Yá ọ̀ ó ti dé.
Ẹ jẹ́ ká ètè ṣe tá a máa ṣe pápá bàbá kẹ́ ẹ̀ mú níbi tó pọ̀ láti lọ. Ó yá.
Mo rò pé rẹ̀ yín sọ́pọlọ. Ṣé kò ń ṣe pé eczema wà nínú ọpọlọ yín gangan? Ifo wà lọ́pọlọ yín. Ẹ̀yin tó yẹ pé à ń dúró dè látàárọ̀ tá à ń ṣe afẹ́ṣe meeting. Ẹ sìn bí. Ẹ tún máa dé ẹ ní ẹ ṣe fast forward wa.
Tó gbádùn.
Ẹ wò, ẹ dákun,
Tó kò kẹ́kẹ́ tó tún dànù tó fà bọ́lábọ́lábọ́.
Kí lọ mi ló rọrùn kún ràn sí mi lọ. Èwo ni kú tẹ́ńpà lórí burúkú túkú tẹ́ńpà rúṣídà wèrè wo ni wọ́n máa ń sẹ́ńgbò
wò ó.
Kí ló ṣẹlẹ̀?
láwùjọ.
Ẹ wò, ẹ ṣe sùúrù bó ẹ máa bú yàn tẹ́ ẹ máa fi wé nǹkan yẹn, it's not the best.
Ẹ nà.
Ayé ò rí bẹ́ẹ̀ ṣe mú yẹn.
Bó láyé wá ṣe rí?
Bó
Mo rò pé ń ṣí èrè.
Ọmọ rò kan gbá pa lórí ẹ̀, ó lò sí
ẹ ní sùúrù. Ẹ máa gbọ́, ẹ
Máa rún
onígbò lórí
jẹ́ sọ kíní kan fún yín o.
mo rò pé ń ṣí èrè, máa rún ẹ̀gbà pa yín. Ẹ má bínú,
sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ sọ kíní kan fún yín o.
ẹ má bínú.
Gbogbo nǹkan lèyàn lé bá láyé yìí lọ́jọ́ orí bá o. Bá jọ ń gbénu ilé kan náà, ọjọ́ orí wá yàtọ̀ síra wọn o.
Ọjọ́ orí.
Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká máa pọ́nra wa lé.
Àwọn èèyàn máa ń lè bá wọn.
Àwọn náà kí ló ṣẹlẹ̀?
Àwọn fúbọ́là máa ń lọ́jọ́ orí bá tí wọ́n máa sọ pé àwọn ṣe.
Ọjọ́ orí ìwéré wo ló ń lé bá gbọ́dọ̀ báyìí tó ṣe tán bí adìẹ bírẹ́là, kí ló ṣẹlẹ̀?
Ọ̀dà, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ọdún náà ní bọ́lọ̀ ń ṣe máa ń ṣe nǹkan ẹ̀ ni. Yọ ọlọ́pọ̀ lọ́dọ̀ ẹnìkan, àgọ́ rí wọ́n wẹ́.
Ẹ dákun bàbá. Bàbá òjò ẹ̀sọ̀ tún àwọn oníwárí wọ́n wẹ́.
Ẹ jọ,
Sẹ́lẹ̀ ìtọ́pọ̀pọ̀ yàtọ̀ sí agọ́ ẹlẹ́dẹ̀ àbọ̀rànú kí wà ń tẹ̀mí pẹ̀lú tiẹ̀.
ẹ jọ, ẹ lọ straight ni.
Ǹlẹ́ oníkẹ́ǹgbè kún ó tán rẹ̀ bí adìẹ bírẹ́là. Sọ tí òye mi lójú bí tẹlifíṣàn white and black tí ó làǹtẹ́nà. Gbanudé tó gbé kó pọ̀ọ̀tì ẹnu ni. Ó sì ń gbé orúkú jáde.
Tó mú ooru.
Kí ló dé? Ẹ̀sùn tẹ́wì. Àgbà tí ò tó lé.
Fìlà yín bíi ti fìlà fẹ́rò yẹn.
Gbẹ́nu sàn ó ṣe fìlà bí àwọn pàpà tí ń da màálù.
Ṣé ká wá kó yín lọ rédíò ní kẹ́ fi máa lọ búra yín?
Irọ́ ẹ̀wọ̀ bàtà kẹ́ fi gbá wa lórí.
Mr. Ojo,
Mr. Baba Òjó, èmi mo bójò.
it's okay. Ojo's father. Now, ẹ gbọ́ mi, ẹni sọ̀rọ̀.
Láì sí pé yẹn ń gbé láàárín àwọn èrè, mo ń gbọ́.
Bẹ́ẹ̀ náà bá ti ń wo wèrè yọ̀bà wèrè gbélé.
Will you shut up? Now, nígbà tí
Sorry, excuse me, excuse me, excuse me, ẹ jọ̀ọ́. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ yẹn, kẹ́ máa fọ́n tán yẹn sí direct sọ́dọ̀ wọn kó jẹ́ common entrance kó máa wọlé sí wọn lára.
Irọ́ ṣé bọ́ǹbù ń bẹ lẹ́nu wọn ni tí wọ́n fi wá fún mi ara wọn tán.
No need to English I talk now.
Ẹ ṣe ní sùúrù o. Ní tẹ́ ẹ fi sọ̀rọ̀ gan-an tó bá pé owó lọ́lọ́run fi ṣe fún yín ni kì bá máa dáa o.
Yeah.
they're suffering from brain tumor. Yes, ọpọlọ wọn ti yòrò. That's just it. So, you both of them.
Ṣé fún wọn náà sọ̀tàn sẹ́ni ẹni wọ́n fèbú bá yẹn jẹ́.
Now, listen to me. Nígbà tí ẹ sọ fún wa wípé a máa ní consequential meeting.
Rárá, ohun tí mo sọ kọ́, mo ní meeting wà mo sọ o.
For
Olódùmarè.
Ìbí kọ́ sọ àṣì o.
Ẹ bẹ́ẹ̀ lẹ́ gbé ìbò ni.
Ẹ ṣé wàá gbọ́ síbi náà mo dá lóhùn.
Irọ́ tó wá ń drop out wà dànù gbogbo wa.
and I took that meeting láì ṣe pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe. I took it as consequential. Ẹ dẹ̀ ní meeting yẹn.
Ó sì mí gbọ́ ni, ó sì mí gbọ́ ni. Kò ń ṣe meeting lásán, kò sí constituency à ń bẹ̀.
Mítì náà ló ń sọ.
Kí n lọ gbọ́.
Mítì
Àwọn sẹ́yìn náà kí ẹ bẹ́ẹ̀ lẹ́ gbé ìbò lẹ́ẹ̀kẹ́pẹ́ kan drop out ẹ gbọ́.
Kí n wàá gbọ́ ni.
Ọ̀ya ẹ máa fi ìbò lọ.
Ẹjọ́ yín kọ́.
Any
Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run bo landlord wa láti dé nígbà bá ti dé láti Kútọ̀nù. Tí wọ́n bá ti rẹ́ ilé, á change àwọn tenant wa.
Àwọn òsì kọ́lé wọn tó rówó rẹ̀ níbi pé bílẹ̀ yìí kọ́lé ẹ kú sí.
ẹ nà. Wọ́n gbé ilẹ̀ rírà wá látọ̀run.
Òkè ẹlẹ́dàá wọn kọ́lé wọn ò sì
Ẹ̀rọ ẹlẹ́kadà wọn wá.
Ọkùnrin ará bọ́dà ò ṣe ṣe sùúrù kó jẹ́ nǹkan tí mo fẹ́ ṣàlàyé.
kọ́kọ́rọ́ kú ni.
Ẹ̀mí fún lókù lẹ́nu nà.
Sọ́jà ara bọ́dà ni nígbà tó wọn ò ti sá kẹ́kẹ́ kó múre gbó fa.
Wọ́n ń pè ẹ̀ nà.
Nítorí bá ti sọ̀rọ̀ fọkànbalẹ̀ mẹ́mọ̀ bọ́ fún ọ lésì.
Ó ti dá. A dúpẹ́ pé ẹ ṣáà ti mi transformer rédíò.
Ọlọ́run ṣeun.
Ẹ wò ó, tí mo fẹ́ ṣàlàyé fún yín ni pé
Kí tún ni wọ́n fọ́ hánu bí.
Èwo wá ní ìlú ewu ó mà wá ga yìí.
ibi tọ́lọ́run dá mi sí mo máa ń wò ó. Mo mọ̀ pé bí mo ṣe wà láàárín tí mò ń gbé láàárín yín, tọ́lọ́run ò bá ní káànú, tí n bá lo 140 àti n bá kú, n lè wọná. Tọ́lọ́run ti mọ̀ pé mo ti go through stress láàárín àwọn wèrè tí mo wà láti lẹ̀.
Kẹ́ni tara sọ pé lóye èsì kẹ́ tó já fáàbù ta ní tàn yìí.
Ayé overtaking wẹ́ ń bá wọ́, ó bá kánjú ọ̀run ó lè máa lọ.
Àwọn òṣìṣẹ́ táwọn ó kù.
Ẹ 60 gbára sálọ ọ̀nà ọ̀run.
Ààyè wà fún everybody láti kú. Èwo ló tún kù?
Ẹ dákun, ẹ dákun, tá bá ń sọ̀rọ̀ mi ò lápọn. Bẹ́ẹ̀ bọ́rọ̀ sí mi.
Ẹ lápọn, agídí lẹ̀ ń ṣe.
Èyí tẹ́ ẹlẹ́jà pọn lọ.
Àwọn ọ̀rọ̀ burúkú tẹ̀ ń sọ bí nígbà téèyàn
Wọ́n ń sọ lẹ́yìn náà dẹ̀ mú. Bọ́yẹ̀ ń sọ lẹ́ mú.
Ẹ táwọn tí mo gà ìjábà kan ẹni tó gọ̀ gan mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ pọ̀ jù.
Please, please shut up because barbarians speak in thousands.
I wish you the same.
Ẹ ní orderliness.
Ẹ sorry, the Ọlánípẹ̀kun àbí kí náà sọ pé.
Yo.
Ẹ
Ó ní bàbá àti ń sọ ni pé ẹ̀ ń ṣe bí ọmọ ráìsì.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi now.
Ó yá ń gbọ́ ẹ ọ̀.
You said the meeting will start for 5 p.m.
Ẹ
Tí gbogbo wa dẹ̀ ti jókòó síbí. In fact, mo ti wà níbí before 5 p.m. I keep to time. Listen.
wọ́n lò ní sẹ́ five ní.
Tí idiot kan, nitwit, scallywag kan tó dẹ̀ máa fi wálẹ̀ síbí láì yọjú.
Okay.
sorry there.
Then, listen, listen.
Wait, wait.
Tí Ẹ̀yin tẹ́ pera yín ní supposed àgbàlagbà, ẹ wá ní ká continue pẹ̀lú.
Láíláí má fi sọ kó sẹ̀ sókọ mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà.
Àgbàlagbà ni mí.
Listen, supposed
Supporters náà
Ẹ
àgbàlagbà tó yẹ kẹ́ ẹ ní
fọlọ́ọ̀gbé sí ni.
jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
làákàyè, tẹ́ wá ní ká continue pẹ̀lú meeting.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, prof, ẹ jọ̀ọ́, let me, no, mo kàn fẹ́ break, excuse me, excuse me, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó sọ ohun tí ó sọ tán ní.
Bá a rò pé òun nìkan ló gbọ́ òyìnbó, excuse me, ẹ jọ̀ọ́, ta ni new work tẹ́ sọ yẹn náà? Who
Wow.
Ní wọ́n àkìkọ́ ní Jẹ́sì ni mo rò pé
is the new work?
Máa wọlé ayé Ọlọ́run orúkọ èèyàn.
ọwọ́ wèrè. Kí ni à ń sọ, kí ló ń sọ?
Ó dọ̀. Èèyàn tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, Iyọlá ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọ̀ọ̀ iye ọlá lọ́yẹ̀ kì í tó yìí.
Iyọlá, yeah.
Aṣọ òyìnbó gan lórí kì.
Iyọlá dà.
Mo lákànlẹ̀kùn ẹ̀ kò tó di pa bẹ̀rẹ̀ mítìn ni. Gba mo kànlẹ̀kùn ẹ̀ tó ṣí ó pé òun náà ń lọ, òun ní mítìn, òun ń lọ Croatia mítìn. Mo wá pé n kò mọ̀ pé àwọn Croatia sì ń gbá bọ́ọ̀lù o. 1998 France 98 ni mo rí wọn wo gbẹ̀yìn o, kó má dàbí pé kí ni ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ Iyọlá ló sọ yẹn fún wọn.
Òun ló sọ fún mi ó pé òun ní mítìn pẹ̀lú àwọn Croatia.
Orípo daft. Yes, you are gallantly daft. Nígbà tí a fẹ́ ní meeting ní 5 p.m., tí Iyọlá rán ẹ ní such a daft message, then you brought your daft brain to come and jẹ́rú iṣẹ́ bẹ́yẹn fún wa. You are a nincompoop, a scallywag, a nitwit, animal in free creature, hippopotamus of the sea.
Àlọ́ lòun lọ mítìn. Ẹni wọ́n ṣe pé fún òsín bí.
Parallelism.
Ìwọ ló ń ṣépè.
Ìwọ náà bá wí. Wọ́n lórí dẹ́mudẹ́mu.
To you, I am talking to you.
Wọ́n lórí bíi bọ́ọ̀lù.
Ìwọ ni mo bá sọ̀rọ̀.
Mo rò pé orí ẹ ti dàrú, ọ̀rẹ́ ó ti yé mi.
Kí ni?
Comparison àbí
Ní kíni?
Ẹ nà.
kò sí wàhálà, èmi ò láì kí máa bá yàn kọjá.
Ìgbà yẹn.
Téèyàn bá ti pọ̀ kí jà jíjà wèrè kọ́lọ́mọ máa mọ̀ mọ́mọ́
Àwọn àwo tó rí bíi bẹ́ẹ̀
Kí ló fẹ́ ṣe?
kọ́lọ́mọ máa mọ̀ mọ́mọ́.
tó fẹ́ yà lára.
Dúró bẹ́ẹ̀. Kì í ṣe fẹ́ yẹ.
You are very stupid.
Go bẹ́ẹ̀.
You are very stupid.
Go bẹ́ẹ̀. Go ẹ bá yẹ kó.
Ẹ bá mi dì í mú. I know, I know.
Ẹ̀yà gbà ìwọ lálọ́ wọ́n gbà sí wọn bẹ́ẹ̀ ayé yóò tẹ̀lé títí àkàrà.
You're very stupid.
Yóò bá ṣe wèrè máa ṣe wèrè mi fúnra mi, èmi ọmọ burúkú tí mi ò ní sọ́ni mu.
Mo lólùfẹ́ wálé, mo lólùfẹ́ mi bọ̀. Inú mi dùn nítorí mo rí Àmìnà mi. Inú mi dùn nítorí mo rí my lover. Aya, Àmìnà wò mo jẹ́ ń parọ́ lẹ́yìn ọmọ ńkọ́. Mo nífẹ̀ẹ́ rẹ dé.
Lẹ́yìn ọmọ kò sọ́mọ mọ́, èmi Àmínátù Ayọ̀ ni.
Irọ́ ni. Ayọ̀ ní ẹjọ́ ìyọ̀mọ́ ọkọ tó tán lẹ̀. Ilé aya mi, kí ló dé, kí ló dé,
Mo sì fẹ́ sọ nǹkan fún ẹni.
kí ló ṣẹlẹ̀?
Lánàá tí mò ń lọlé, Gàjí ọ̀rẹ́ ẹ̀ ló bá pè mí.
Ṣó fún ẹ lówó ọ̀kadà?
Owó ọ̀kadà dùn yín, ó lóun ó fẹ́ mi, ó tòsí mi.
Àbí kí ló irú eré ìwòrè wo ni Gàjí ọ̀rẹ́ mi ni kò ṣe fẹ́ tóòsì àbí wò bọ́ọ̀lẹ̀ ń bẹ́ jàre Gàjí báwo?
Ṣé mo parí irú ọ̀rẹ́ fún ẹ lánàá rí ni?
Gàjí tóòsì ẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Burúkú burúkú ni Gàjí ni. Àbí ọ̀rọ̀ mi ìpè fún Gàjí, ṣé ẹ̀gbọ́n kan ṣépè fún Gàjí ni? Gàjí kí ṣé wọ́n wá gbà fún Gàjí?
Èmi ó gbà fún Gàjí. Téèyàn ó bá tiẹ̀ wá jọ̀pọ̀ lọ, èyí ó jẹ́ èyí tó lẹ́yìn inú. Gàjí bíi ti bó o, lẹ́yìn ọmọ èmi Àmínátù Ayọ̀ tí mo mọ̀ nǹkan tí mo máa ń gbé, tí mo mọ̀ nǹkan tí mo máa ń jẹ. Tá a pàwọ̀ tèmi kan tó bá rí wọn ni, "Ah, tún àlè ọmọ mi."
Aya mi olórí burúkú Gàjí bí kí Gàjí lọ fẹ́ kó débí ni kó wá gbọ́ burúkú ọ̀rọ̀ tí Gàjí bá délé ó gbóná mọ́ ni. Wọ́n fi rẹ̀ lọ́kàn balẹ̀ o, ó wà rí fíìmù àgbélé gbọ́. Àmínà ayé Gàjí máa rọ́ǹdà ni o.
Gàjí, kí ló fẹ́ fi irú rẹ̀ ṣe? Kí ni nǹkan náà?
Ìwọ kẹ̀ ìwọ ọ̀dà wo yá jẹ́ ń gbé ọ̀pọ̀n jẹ́ ń gbé ọ̀pọ̀n.
Kí ni?
Òtúrà gbà bẹ́ẹ̀ òtúrè kọ́yà ta ni ó fún lásán tí ìfi máa yà àmì ayé yín ta lé.
Yep. Aha. Bàbá yín nìyẹn o. Abẹ́ get. Èní ni Saturday báyìí, àwọn wèrè kan ti ń lọ wed. Láì mọ̀ pé egun ilé egun ló ń gbé. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Gàjí Gàjí
Ọ̀rẹ́ mi ń bọ̀. Jẹ́ kí n sáré ju content yìí because ó lè fẹ́ lọ.
mo rò pé kò fẹ́ dáa fún ẹ, dáa fún content.
Ní sùúrù wà.
Ṣó gbẹgbẹ content wẹ̀rẹ̀ ó gbẹ pé alájọbí ni ṣó ṣépè fún ẹ ni?
Ṣó
Ṣó gbẹgbẹ ṣé mo wá bẹ̀ ṣé mi wá bẹ̀ ṣé mo wá bẹ̀ jà ni?
sùúrù ní sùúrù. Ó wá bá mi jà, kí ló dé?
Mo wá bẹ̀ jà kí ni òní dé?
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ọ̀rẹ́ mi ní ẹ wo.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ lọ́tà lọ́rẹ́ wèrè.
Wo wọ́n tiẹ̀.
Àwọn wèrè wèrè mo ṣàmọ̀ bẹ̀ ṣeré mi ìfẹ́ ṣe rárá. Mo wá bẹ̀ jà gidi bíbá ni Gàjí.
Kí ló dé?
Kí ni òní dé? Gàjí jọ̀ nítorí Ọlọ́run o. Mo rẹ́ni tó ga o. Mo rẹ́ni tó lákòrò rẹ́ni tó sanra. Mo rẹ́ni tó tó báyìí mi ò débẹ̀ mi ò sọ pé mo fẹ́ fẹ́ wọn o. Nítorí wàhálà mo àfọ́dù wàhálà ilé pẹ̀tọ̀ kí o ra mú àmì náà kékeré kó ra jáya mi. Jọ kí ló kàn wà àtàmì náà papọ̀?
Àmì náà èwo, ṣáàmì náà ẹlẹ́hà.
Àmì náà pápápá.
Ok, àmì náà ti pa pàpà.
Ìyàwó mi àmì náà tó àjọ ń gbénu lé tó fi lọ́kùnrin tó lọ tó ṣètò pé ó fẹ́ fẹ́. Bí mi àti ṣe jọ́rẹ̀ tájọ lẹ̀ pọ̀ nulẹ̀.
Ah, no, no, don't stop that now. Ó mọ̀ kí mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àmì náà kẹ́ ẹ̀. Ṣáàmì náà table tennis ball lèmi.
Irọ́ o sọ pé fúbọ́ọ̀lù lásán tán fẹsẹ̀ gbá ni.
Èmi. Má ṣe bẹ́ẹ̀ yẹn, ó mi ò lè tó ṣẹ̀ kí mi bá tó ṣẹ̀ fún. Ó yẹ kó lè gbẹ̀rí mi jẹ́ náà.
Òótọ́ ni àmì náà parọ́ mẹ́ àbí?
Ẹ̀ náà.
Ok. Tó ẹ pé nítòótọ́ jọ tó ti délé ayé tó ẹ pé o ò sọ àsọ̀rọ̀ o ò tó òsì àmì náà pé o fẹ́fẹ́ gbogbo ohun tó rọra ẹ̀kọ́ lọ ń gbà bí ojú bí etí bí abẹ́ bí imú bí orí òòṣà òkè kọ́dà mú gbogbo ẹ̀ kúrò lára ẹ̀ pátá.
Ní sùúrù. Ní sùúrù máa ń ṣe òkè níṣẹ́ tí ò yẹ kó jẹ́ jàre. Wọ́n ń jẹ́ṣẹ́ burúkú bẹ́ẹ̀ ní àwọn alálẹ̀ ò ń jẹ́ṣẹ́ oṣù bẹ́ẹ̀. Ah, kí ló dé tó ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀? Ah, ìwọ ló fa gbogbo wàhálà yìí náà.
Kí ni mo fi fà á?
Ìwọ ló fà á o.
Lọ́nà wo?
Ah, àwọn tó fine Wọ́n wà ńlẹ̀. Ìwọ náà wo bó ṣe rí. Ó ṣe jẹ́rú àmì náà ló máa lọ gbé. Tí ò bá yẹ kó fi ṣògùn owó.
Irọ́ orí tí mo ti ra mọ́tò síta, ṣé wọ́n ṣoògùn òṣì ni?
Ṣé orí ọ̀fẹ́ tó ń jẹ lára nǹkan lèmi náà ṣe wò pé ah, reason tí ọmọ yìí ṣe lọ fẹ́ ru ọmọ yìí, definitely ó ní reason. Lèmi náà ṣe fẹ́ wo reason yẹn.
Ok, o wà á rẹ̀ lómi ta rísí òṣìwò lórí ọwọ́ ẹ̀pẹ́ àtẹ̀mí lówó ṣe. Ok, sáàmì náà nìkan ló kéré ní gbogbo ayé ni.
Ẹ ń tọ́ pé mi mọ nǹkan tó ń jẹ lára èmi náà dẹ̀ wò pé kébì náà bẹ wo oore tó ń jẹ bẹ́ẹ̀.
Orí òṣìwò gàjí sọ̀rọ̀ ẹ o.
Mi ẹ mo máa náwó sí mi jáde.
Gàjí wà tẹ́ o, wà á fìyà panu o.
Máa kí wo ma stop, stop, stop.
Ẹ wo, ṣé olùkọ́ kan mo lè fi ṣe èmi lè fàmí náà báyọ̀ ṣe ara màá ní ẹbí kọjọ́ kú ẹ sáré pé ni màá bẹ́ẹ̀ wá wí ni.
Kí ni reason ṣe lè fi báyọ̀ ṣeré? Kí ni reason lè fà mí náà ṣeré?
Síbẹ̀ èmi ni mo mú nǹkan mi wá ìlú òkè, mo ti lọ mú wá òkè o, mọ̀bí tó ń jókè o lọ́n lọ́yọ̀ state mo ti lọ mú wá.
Láàrin èmi àti ẹ, láàrin mi àti ẹ, láàrin mi àti ẹ, àbí kí n ná ọmọ yẹn?
Ẹ̀hẹ́ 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 wà ná kí ni ọ̀tá ló fẹ́ nà ìgbìmọ̀ kí nìkan wà ní.
Àmì náà kò ń ṣe nínà pankẹ́rẹ́ o. Máa mú wọlé fúnra mi ni màá bo lórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ gẹ̀ ọ́ ṣe.
Ẹ̀hẹ́, ṣé lórí bẹ́ẹ̀dì onídùn? Bẹ́ẹ̀dì onídùn wà á tẹ́.
Kí ló ń ṣe?
Ṣé mo bẹ̀ ṣeré ni wà á síta ni.
Kí ló ń ṣe? Níbo? Níbo? Mo mọ̀.
Ah, ayi Gají Gají ayi ọmọ.
Kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ wo, ẹ jẹ́ sọ kíní kan fún yín. Ṣé ẹnu ilé tá a wà yìí, ìfẹ́ la fi ń bára wa gbé. Yàrá kótópó sì ní ọgbọ̀n ogun bọ́ìsì ní bá ti nífẹ̀ẹ́ ara wọn dénú. Ẹ̀yin ọ̀rẹ́ méjì. Ẹ̀yin fẹ́ kẹ́ ẹ rojọ́ tó yín bẹ́ẹ̀ bá ti rojọ́ ìjẹ́ òní tán lẹ̀. Mọ̀ pé tó máa ṣẹlẹ̀ ni pé owó náà ní bójú ọ̀rẹ́ jẹ́ tó mọ́ ń gbọ́ pé nígbà nígbà. Ìwọ náà nígbà tó gba owó lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Ẹ èèyàn bá tiẹ̀ tí ìrówó sẹ́yìn máa ń lọ́rọ̀ rí lẹ́nu. Ọ̀yáwó lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ ò wá fún lówó. Ẹ máa ṣe sùúrù torí owó. Owó náà máa tán ọmọlúàbí ní òkú. Ìwọ náà kò yọ ó lè.
Èmi ò gbowó lọ́wọ́ ẹ̀. Ọwọ́ tó ṣe lè lo tó lè fi mi ni. Nǹkan tó ju owó lọ mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Àbó gbádùn ni.
Destiny kádàrà tó ń yàn mọ́ mi, ó ń lògùn ọmọ ọlọ́mọ.
Mo rò pé ó gbádùn torí fìlà sẹ́yìn bí olùtí ò pa wálé, mo rò pé orí ẹ̀ ti dàrú torí tí òbí tó wà á nílà ká torí ẹ̀ bá pè ní wà á sọ pé o fẹ́ fẹ́ ìyàwó tèmi, ṣé o ti ya wèrè ni.
Ó ní ká jọ máa lò.
Kí ló ṣẹlẹ̀ láàrin yín?
Ẹ ṣé bàbá àbá chief tenant, ẹ wò ó ní ìyàwó mi tó lóun fẹ́ fẹ́ lélẹ̀ eléyìí.
Ta ni? Wo ọgbọ́n ọ̀rọ̀ tí a bá fẹ́ sọ̀rọ̀ gidi wo ni pé kankan à ń béèrè ọ̀rọ̀ gidi lọ́rẹ̀ ọ sọ̀rọ̀ buy one get one free. Wo
Ẹ jọ̀ọ́, tẹ̀ bá ní ohun tẹ fẹ́ sọ, ẹ̀kọ́ ẹnu yín wọlé. Ṣé ti gbọ́? Ẹ bá ní ohun tẹ fẹ́ dá sí.
ẹ ó ń dà rárá, mo ń wo tó lẹ́tọ̀ọ́ wájú mi.
Ẹ rí rí ìyàwó mi ní sọ̀rọ̀, ṣé ẹ gbọ́ ni.
Ṣé wọ́n lọ sọ̀rọ̀? Ó ti yé mi.
Ìwọ ló ń sọ̀rọ̀.
Rárá, ò gbọ́dọ̀ má lè sọ̀rọ̀. Ìyá méjèèjì òkú gbẹ̀. Ń wọn bá fa mọ̀ kékeré mọ́ yàn.
Ẹ wá ẹ̀yin lẹ mọ̀ tí wọ́n fẹ́ dá sọ̀rọ̀, ẹ̀ dá sọ̀rọ̀, ẹ̀ dá sọ̀rọ̀, ẹ̀kọ́ ẹnu ńlẹ̀.
Ọgbọ́n ọmọ fún wẹrẹ máa ń dà wóró. Wọ́n ló kọ́kọ́ sí tó bá dìjà rí.
Ẹ wo, tí èèyàn bá wà láyé, ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tí kádàrà oníkálukú gbà.
Kí ló fàjà? Ẹ ti ní.
Nǹkan tó wù mí ni wípé edition mi lọmọ yìí. Mo dẹ̀ lọ bá because mi ó ní nǹkan kan tó ń jẹ lára ọmọ yìí, ó ní àwọn orí ọ̀fẹ́ kan tó ń jẹ lára ẹ̀. Lèmi náà wá wò pé ah, definitely igi ọ̀la ẹ̀ rèé. Lèmi náà ṣe sọ pé kí n kú bẹ́ igi ọ̀la yẹn ọ̀ kí n jí gbé ìkànnú méjèèjì.
Irọ́
I love her.
Wá, mo fẹ́ bèrè àwọn fámìlì ẹ̀ ń kọ́.
She's my baby. Wọ́n wà mẹ́kọ̀ọ́
wọ́n wà mẹ́kọ̀ọ́ ibẹ̀ náà wà.
Àwọn fámìlì ẹ̀ ṣé wọ́n ti mọ̀
Wọ́n wà mẹ́kọ̀ọ́.
pé ìrọ̀ kò sí nǹkan tó ṣe mí.
pé mẹ́wàá sí ọ?
Kò sí. Mi ì tí rẹ̀ ń ta ni kí n má fọmọ yìí.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ?
Ló ẹ̀yin náà tiẹ̀ wá ronú dáadáa, ẹ ronú dáadáa.
Ṣé o gbádùn?
Béèyàn bá tiẹ̀ jọ̀pọ̀lọ́ ajẹni tó lẹ́yìn, béèyàn bá tiẹ̀ jà lórí nǹkan, kíní ọ̀ǹda kíní.
Ṣé kò dáa ni ebóhùn ni?
Wàláì, àwọn èèbó gan tó lọ ń kólé ayé lé lọ gan, wọn ò sí sáìsì kankan tó bá tiẹ̀ mu.
Bàbá ẹ̀wọ̀, ẹ lọ sùn. Ṣé ti gbọ́ sẹ́ẹ̀tì yín tilẹ̀? Ẹ má dá sí nǹkan tí ó kàn yín bí. Èwo làyọ̀ tó tẹ̀kọ̀ ìyọnu sọ? Tàwa yìí tí láyé dàbí ọwọ́ òjò, èwo ni?
Ẹ̀rí kò ṣá nǹkan tí mo fẹ́ lára ẹ̀ nìyẹn. Ó ṣá.
Wèrè ara ẹ̀ lọ ṣáàpù, kò sí nǹkan gidi kankan bó ṣe wà ní ìsìn.
Irọ́ ẹ filẹ̀, ẹ filẹ̀. Wá wá.
Máa ẹ jẹ́ ń sọ kankan ṣé rí ẹ̀yìn ti yín kì í ṣe pé kíní ṣé bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn á pẹ́ dúró bọ́lọ̀ ṣe da yín, ẹ̀yin náà rí pé ẹ̀ tó nǹkan kan sáìsì òkúta ni ẹ yọ wíìgì orí yín, aṣọ ọ̀pá kan ẹ mú fún bẹ́ẹ̀ ẹ̀ ń tẹ́ tó gbọ́ mọ̀ pé fóòmù lélẹ̀ ọ̀jẹ̀.
Ta ni kọ́ wa? Bó ṣe wulẹ̀ kó rí. Ẹ wò ó bàbá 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 bàbá, ẹ má wulẹ̀ kàǹpé fáwa o.
Ẹlẹ́tẹ̀ nìyí, ilẹ̀ yìí tó dàbí ọwọ́ òjò.
Ṣé ẹ ti ń gbọ́ mi lórí tàbí tá a dé yìí táwọn pẹ́ mọ́tẹ́ sóò gàjí ó fi ìyá rẹ pamọ́ ní ọjà ìyá rẹ torí pé ẹ ń tọ́ ọ̀fọ̀ lọ
Ẹ já ìjọba ẹ̀ ń bí ìsìn.
Ẹ wá ẹ
á jáde bíi pé á
Because láàrin èmi àti ẹ.
máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ sọ kankan, ẹ máa gbọ́, ẹ máa gbọ́,
jẹ nǹkan kan ìyá ní sẹ́ẹ̀ á jẹ nǹkan kan.
Ẹni
ẹ sá gbọ́, ẹ máa gbọ́,
Bàbá, ẹ
sùúrù, ẹni sùúrù,
ṣé ẹ máa gbọ́,
má wulẹ̀ bọ́ kàn mí o.
ẹni sùúrù.
ṣé
Wo ẹ tí ì fi nà ọ́
Bá mi gbé, bá mi gbé
ẹ
rè ẹ wo
fún,
ṣé
ta ni kọ́ bá gbé?
bá mi gbé, kí n gbé nǹkan mi lọ.
Ta ni sọ bẹ́ẹ̀ fún ọ?
Ẹ jẹ́ n gbà lọ́wọ́ ẹ, ẹ jẹ́ n gbà, ẹ jẹ́ n gbà, mo fẹ́ gbà.
Wàlẹ́ òní fi nà ọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ jẹ́ n gbà lọ́wọ́ ẹ. Bá mi gbé.
Ẹ ǹlẹ́ o, èmi mo pe meeting. Mo dẹ̀ sọ pé kó kálukú dó sí ẹnu ọ̀nà yàrá ẹ̀, ibi tó kálukú belong sí. Mo mọ̀ pé ẹ̀yin kan wọ́n ti fẹ́ yín ní ṣùlọ́kà, wọ́n ti fẹ́ yín tán. Àwọn kan dẹ̀ ní girlfriend ní yín. Ìmọ̀ bí èèyàn ṣe jẹ́ girlfriend tó ti ń bọ́kùnrin gbélé. Ẹ má padà jẹ breakfast gbẹ̀yìn ní mi ò rán anybody. Mo fẹ́ kó yé yín pé mi ò ń ṣẹgbẹ́ gbogbo yín nínú ilé yìí. Mo dẹ̀ ṣe ń wò yín, ẹ bá mi nínú ilé yìí.
Ẹ má pàtẹ́wọ́, nǹkan tó wà nínú mi máa sọ. Mo fẹ́ kó yé yín pé mi ò ṣẹgbẹ́ gbogbo yín nínú ilé. Mi lè máa kọjá kó yẹ pé àwọn ọmọ tí wọn ò tó mi bí mo ṣe rí kẹ́ máa fẹ̀gbẹ́ rọ́ mi kọjá lẹ́nu ọ̀nà. Ọ̀nà òrìṣà tí ò bá lè gbè mí, ẹ ṣe mi bẹ́ẹ̀ ṣe bá mi. Ẹ wo mi ò gbádùn o. Kò tí ò bá lè gbà lólówó kájíkà ló ti ń kọ̀ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tá bá mọ̀ pé ẹ máa rìn ẹ máa fẹ̀gbẹ́ rọ́ mi kọjá lẹ́nu ọ̀nà, ẹ jẹ́ kí n kọjá tèmi náà. Ṣẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n kọjá tèmi náà. Ṣẹ̀gbọ́n tó mi ò ṣẹgbẹ́ gbogbo yín, kí ló dé? Àríwú àrífín wo nìyẹn? Ẹ tó bá lọ́rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ nsìn, ká lè tó yanjú ẹ̀ sìn.
Ẹ jọ̀ọ́ o, èmi ní nǹkan tí mi fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ?
Èmi mọ̀ pé mi lè ń bá wí. Kò dìgbà tá a bá tún nà ọrùn wọn pé ta ló ń bá wí, èmi mọ̀.
Ṣé ti rí?
Let's think of it. Ẹlẹ́ẹ̀jù mi lọ, ẹlẹ́ẹ̀jù mi lọ, ẹlẹ́ẹ̀jù ẹ lè bí mi ni. Ṣé ẹ lè bí mi ni? Ẹ máa ní wọ́n ń lọ, wọ́n ń fọwọ́ rọ yín sẹ́gbẹ̀ẹ́, wọ́n ń fọwọ́ rọ yín sósì, wọ́n ń fọwọ́ rọ yín sọ́tún. Ẹ̀yin fúnra yín gan ìwà nu yín ò dáa. Èèyàn burúkú ni yín.
Ẹ jọ̀ọ́ má, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú. So ìwọ ló ṣàǹtì.
Èmi ni.
Báwo ló ṣe é ṣe báyìí náà? Ó mọ̀ pàgbàlagbà ni wọ́n ni. Ẹ jọ̀ọ́ má, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ àbúrò mi ni. Ẹ jọ̀ọ́.
Ṣé ti èmi ẹ̀bùn tí ìgbà mo ṣe ti rí olóhùn ó fẹ́ rọ́ mi.
Ẹ ṣáà gbà pé mi ni mo ṣe yìí. Ẹ gbà pé mi ni mo ṣe yìí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ̀yin fẹ́ sọ̀rọ̀?
Ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀?
Mo fẹ́ bá bẹ̀bẹ̀ náà ni.
Mo mọ̀ pọ́n fẹ́ yìí ní ṣùlọ́kà ní ọ̀rọ̀ tí yín máa dà.
Ọ̀rọ̀ onílàkàyè nírú àwa báyìí.
Lẹ máa sọ.
Àmọ́ mo kọ́kọ́ fẹ́ bá bẹ̀bẹ̀ pé ẹ má bínú. Tá bá tiẹ̀ wá sọ pé òun ṣẹ̀yìn, kí ló dé tẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí ẹni tí làákàyè ẹ̀ wà látẹlẹsẹ̀? Kí ló dé tẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí ẹni tó de wèrè mọ́ dáìpà ẹ̀ kékeré? Ẹ yanu gbàgà, ẹ sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ bí arìndìn. Tá bá tiẹ̀ wá sọ pé ẹ tiẹ̀ wá ju gbogbo wa lọ, tó bá pọ̀jù orí gbogbo wa pọ̀ ṣáàjù yálà yá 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 yín lọ ni. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà pé ilẹ̀ ń sanwó ilé wa, ẹ̀yin lẹ̀ ń sanwó ilé náà wà. Tẹ́ bá lówó ẹ ń lówó sápò ara yín ni ẹ̀yin chief tenant. Ẹ dúró síbi tọ́kọ yín fi yín sí ni.
Mo ti gbọ́. Ẹ ṣe, ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Ẹ wo, kò tẹ́sí nǹkan táwa ìfẹ́ sọ mọ́, torí pé ọ̀rọ̀ àwọn ti parí gbogbo ọ̀rọ̀ pátápátápátá. Bẹ́ẹ̀ ni, torí tírú àwa ìbá tún ní ká fẹnu sí, nǹkan á dàrú, nǹkan á dẹ̀ bàjẹ́. Torí náà ibi táwọn ti sọ yẹn, wọ́n ti parí ọ̀rọ̀ fún wa. Mi ò ní tí ń fẹ́ sọ.
N tiẹ̀ lọ́tà púpọ̀ nílé. Ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Ah, èmi á sọ̀rọ̀ torí ìkíní sọ ìkejì sọ, bọ́rọ̀ tèmi ò pọ̀. Kò sí bá ní kémi sọ̀rọ̀, brain yín mo rí pé ó lò díẹ̀, ọpọlọ yín ò fù, so mi ní sọ púpọ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú mọ́ mi wá. Ẹ má sọ fún mi pé kí n má bínú kí n tó. Ẹ má bínú mọ́ mi wá. Tẹ́ bá tiẹ̀ wò pé òkè gbogbo wa ní baby face, gbogbo wa bá ní baby face pé ẹ tó bí wa lọ́mọ. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Àǹtí ayé kò tọ́ ọ̀kan yẹn. Ṣé ẹ jù wọ́n lọ? Ó yá.
Kò lè ní dáa fún ẹ, tí ẹ lè máa yẹ ni. Ẹ gbà mí, ọmọ mi ni tó bá gbé mi àti ẹ sórí ìgbà ta ló máa mú. Irú ẹ ló wá ń pè ní tójú tèmi gbọ́. Ọ̀wọ́ síra wọn ni, ta ló ní bẹ́bí fèsì náà ní àti ẹ? A gbọ́dọ̀ fi kú oòrùn. Ó jura wọn lọ, irú ẹ̀ sí mi, ọlọ́ṣẹ́ aláṣẹ́wó oníranù. Ṣé wọ́n ti fi ọ sílẹ̀ ni? Ṣé wọ́n fi lé ìyá ẹ̀ ló wá ń gbé bí ló wá ń sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan lọ́kọ̀ tí ò tí ì fi ọ sílẹ̀ oníranù.
Ọ̀rọ̀ yẹn náà pọ̀.
Kí ni?
Kò dẹ̀ ní dáa fún yín.
Ẹ
Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run. Bí mo dúró.
Mo pẹ́ ò gbé kọ̀lẹ́ torí ẹ̀ ni mo ṣe wá wò ẹ́. Babe, are you angry? Is
I'm not angry.
something bothering you?
Kò sí. Wo mi ìráyà ṣe dànù. Mi lè para mi.
Mo pè ẹ́ ò gbé call.
Ẹ ó pè mí nìyẹn, mi dẹ̀ gbé. Ohun mi gbé ni.
It's been over 3 days now. Mi ò rí ẹ torí ẹ̀ mo ṣe wá wò ẹ́.
Must you see me? Why you policing me? Kí ló ṣẹlẹ̀?
Of course I have to see you.
Ah, ẹ gbà mí, wọ́n ló bí mi ni. Kí ni tiẹ̀? Ṣé o ti fẹ́ mi sílẹ̀ ni? Kí ló dé tó gbọ́dọ̀ fi rí mi?
Babe,
Do you own me?
No, I don't. I do not own you.
No, so stop coming to me again.
We love ourselves. Eh?
I don't love you anymore. Ìwọ ló love me o, bóyá wọ̀, but èmi, I'm not in love anymore.
Babe, ṣó ní nǹkan tí mo ṣe ni tó sọ fún mi?
Wo ní sùúrù, tó bá jẹ́ pé wọ́n lọ sọ pé ó dìgbà tí last born mi bá ṣoríire kí o tó ṣoríire, báwo ló ṣe máa feel? Kí ló dé? Nígbà tó ló dìgbà tí bá bí last born, kó wọ ẹ tó dé, ṣó fẹ́ pa mí ni?
Ah, ìyẹn. Babe, tó bá yẹ pé ìyẹn ni, ṣebí pásítọ̀ kan sọ tiwọn ni ọ̀rọ̀ Ọlọ́run ò rí.
O ò ní làákàyè, o ò ní o lọ́pọlọ, you don't have any sense. Mo jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan tí pásítọ̀ mi sọ tí ò ṣe rí, bó bá ṣe ń rí báyìí ló ṣe máa ń rí gẹ́lẹ́.
Ọlọ́run ló ní final say. Yeah, but we can pray over it.
Ìwọ ni kò bá lọ sọ̀rọ̀, kí ló dé? Ìwọ ló sọ pé ó rí bẹ́ẹ̀ fún kì í ṣe mi.
You're my,
Your what? Tó bá jẹ́ mi lọ ní omi ní sóríire, ṣo máa dúró tì mí?
Of course, of course, mi lè fi ẹ́ lẹ̀ for anything.
Really?
Yes, really.
Babe, please.
Hello?
No, I'm begging you.
See.
Don't do this to me. I don't have
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ń fi òwe sọ fún ẹni, but nsìn, I think I need to spell it out.
Where do I start from?
Anywhere. Just leave me alone. Don't start from me again.
Babe, don't.
Hello?
Babe, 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 please.
Ah, babe. Níbo ló wà? Ìta. Ah, má bínú, mi mọ̀ pé fún. Mi mọ̀ pé ó ring látẹ̀kọ̀, má bínú, má bínú.
Babe, babe, babe. Jẹ́ ká parí ẹ̀ bí kó tó lọ rí ọ̀rẹ́ obìnrin tó fẹ́ rí. Kò ní dákàn rí mi báyìí.
Ọ̀rẹ́ obìnrin wo? Ó máa shock. I go shock. Mo ti sọ, mo ti sọ ń sìn.
Mi mọ̀. Babe, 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 please, I'm begging you.
Ó ti over. Èmi àti òṣìṣẹ́.
Ta làwọn?
Ah, àwọn graduates tó máa wáṣẹ́ tó ń kiri iṣẹ́ yẹn ni. So wọ́n ṣe júwe compound wa fún wọn pé kán wáṣẹ́ wa ni. Àwa dẹ̀ nídẹ̀ẹ́ tó máa bá a gbálẹ̀, so o dẹ̀ mọ̀ pé mò ń take care affairs inú compound wa.
Oh. Yeah.
So àwọn náà ni mò ń interview lọ́wọ́ tí o fi pè mí yẹn.
Young man, how are you? Mú kí kò dá mi lóhùn.
Sílẹ̀ jàre.
Dayo, èmi ni cleaner. Bros. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Gentleman, o tó sọ anything, mi ní kankan lọ́wọ́ tí fẹ́ fún ẹ o.
Oh, no sir, no sir.
Better.
Mi ò tọrọ owó, sir. I am poor, but I'm not begging, sir. Yes sir, ṣe rí.
Má dọ̀bálẹ̀, kí ni nǹkan tó fẹ́ sọ?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ ẹ fi etí àánú kẹ́ ẹ fi gbọ́. Ṣe rí Tèmídayọ̀? Èmi àti Tèmídayọ̀ ti mọ́ra bíi 10, 11 years ago.
Kí ló fẹ́ jọ báyìí? Kí ni? Kí ló fẹ́ jọ?
Baby, calm down, jẹ́ kó sọ̀rọ̀, mo ń gbọ́.
Ìgbà tí Tèmídayọ̀ wọ school, àjọ lọ school ni tó wà ní JSS 1. Ìgbà yẹn mo wà ní SS2. Èmi mo máa ń look out fún. Later we fell in love and we started dating. A jọ lọ sí university ni. Ṣé ọ̀rọ̀ tó sọ fún yín sìn? Tó bá ṣe èmi náà lóbìnrin, mo lè sọ torí bí nǹkan ṣe rí, bọ́rọ̀ ṣe ń bínú. I've not been able to provide for her, but with time mo kọ́ lọ́ máa ṣe. Ẹ̀bẹ̀ kan tí mo wá fẹ́ bẹ̀ yín, ẹni tó ẹ rẹwà lọ́kùnrin, kò sí bẹ́ẹ̀ ṣe máa jáde, ẹ máa róbìnrin mi fẹ́. Èmi ò ní mi rí láyé mi àfọ̀hún nìkan. Mo fẹ́ bẹ̀ yín torí tọ́ lọ́hùn, ẹ jọ̀ọ́, ẹ fi Tèmídayọ̀ lẹ̀ fún mi, ẹ jọ̀ọ́.
Ee kó tó ó bá parí ọ̀rẹ́, kó tó parí ọ̀rẹ́, farabalẹ̀. Ṣé girlfriend tèmi ló ń pè níyàwó títí ẹ? Báwo lè jọra wọn?
Bro, bro, ṣe ẹ gbọ́ mi gbá ó lẹ̀ mọ́ rí? Mo ń sọ fún yín pé over 11 years ago látijọ́ wà. Mi ìparọ́ fún yín, Ọlọ́run, mo fọlọ́run búra, mi ìparọ́. Ẹ jọ̀ọ́, ẹ kàn ṣàánú mi, ẹ filẹ̀ fún mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ní jù mí lọ, ẹ jẹ́yàn jù mí lọ, ẹyọ kankan ẹyọ kan tí mo ní ní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ filẹ̀ fún mi. Mo fọlọ́run bẹ̀ yín.
Come again.
Mo fọlọ́run bẹ̀ yín, ẹ filẹ̀ fún mi.
Kí fi girlfriend tèmi lẹ̀ fún ẹ.
Bros, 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 mo bẹ̀ yín ni.
Kí ni náà?
Ìyàwó mi lè nà tó.
Fi mí lẹ̀.
Kẹ́ni yọ̀ká, kẹ́ni yọ̀ká, kẹ́ni yọ̀ká. Báwo? Máa fọ́ mọ́tò yìí o, máa fọ́ mọ́tò yìí, máa fọ́
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́?
mọ́tò yìí o, máa fọ́ mọ́tò yìí.
Má lọ lọ́rọ̀ ẹ, má fọ́ lórí o, má fọ́ lórí o. Kí ló dé tó ṣe báyìí fún mi? Kí ló ṣẹlẹ̀? Ah, mo dá ayé mi wá.
Babe, please.
Ayé mi. Má fọ́ ọkọ mi.
Babe, please. Babe, please.
Má fi mí ní fẹ́ mọ́. Má kọ́kọ́ wọlé ẹ lórí mi ní kó wọrí ẹ dẹ́kun tí mo fẹ́ fẹ́. Yìí tó ṣe òun lọ́ba.
Babe, please.
Ibi tó ní kí má lọ ẹ̀ gangan ni màá kú sí.
Babe, please.
Ibẹ̀ ni màá kú sí.
Babe, please. Babe, I'm begging you.
Má fọ́kọ́ mi o, má fọ́kọ́ mi o.
Babe, please.
Má fi ọwọ́ ẹ̀kọ́ mi ṣe mọ́. Mi ò ṣe mọ́.
Ó dẹ̀ èmi kọ́, Ọlọ́run ló ṣọ̀rọ̀ mi báyìí.
Ṣé mi mo dá ẹni? Kí ló dé?
Kò lè wù mí kí n ṣe báyìí, Ọlọ́run ló ṣọ̀rọ̀ mi báyìí.
Fi mí lẹ̀ o.
Ọlọ́run ló ṣọ̀rọ̀ mi báyìí.
Ìṣọ́ fi mí lẹ̀. Mi ì ṣe mọ́.
Ọlọ́run ló ṣọ̀rọ̀ mi báyìí.
Mi fún nǹkan tó ṣe mi ì ṣe mọ́. Nítorí bá máa ṣe kó máa ṣe olówó yẹn gangan ni màá fẹ́ para ẹ̀ sí mi lọ́rùn, mi ì ṣe mọ́.
Bí màá lówó,
Kí ló dé?
bí màá lówó, I work hard.
Dandan la fi fẹ́ yàn ni. Ṣé dandan ni? Ṣé mi mo dá ẹ? Kọjú sọ́run, ṣé mi mo dá ẹ?
Ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Kọjú sọ́run. Má kọjú sí mi. Kí ló dé? Ṣé mi mo dá ẹ? Ṣé mi pa mí ni?
Let the right of King begin.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí o. Èmi Ìbíyẹmí mo pọ̀ gan o.
Ẹ gbọ́dọ̀ mọ ọmọ oyè kankan wọ ìpè.
Bí palace ṣe tóbi tó, ṣẹ́yìn kọ́ lọ bá ní.
Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín.
Ṣé kìí ṣe lórí fídíò?
Kò sọ anything.
Maybe because he has nothing to say.
Èmi àti ẹ a lè jọ pín ọkọ kan náà fẹ́.
Ọjọ́.
Báwo lẹ ṣe máa máa gé èékánná ẹsẹ̀ àtọwọ́ ní living room?
Your hands on your head.
Kí ló dé tẹ̀yìn èèyàn máa ń gbé kẹ̀kẹ́ ṣáájú ẹ̀?
Ó máa da tẹ́ bá kàn lè ran ọlọ́pàá lọ.
Kàkà kí n ran ọlọ́pàá lọ́wọ́, ẹ̀yà àwọn gbẹ̀mí mi ni.
They want him quiet.
No, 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 má bá mi sọ.
Mo ní láti lù ẹ́ right now. Ta ni ẹ gangan? Báwo la ṣe lè mú Dapsin?
Ṣé o sì ní ìyá láyé?
Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run. Bí mo dúró, bí mo wúre, ire mi kàṣà ìgbà o. Bí mo bẹ̀rẹ̀, bí mo wúre, ire mi kàṣà ìgbà o. Sórí rírẹ̀ bọ́ nígbè ni o, àìrẹ́bọ̀ kì máa ń gbé ni o. Rírẹ́bọ̀ nígbè ni o, àìrẹ́bọ̀ kì í gbé ni o. Ọ̀rọ̀ mo borí sọ, ọ̀rọ̀ mo bẹ́lẹ́dà mi sọ, ò kò gbọ́. Má ro mí pín o, ẹ̀dá ò láròpin. Má ro mí pín o, ojú tó ń pọ́n ṣe àpọ̀nkúkọ́, àpọ̀nkúkọ́ rárá. Ìwọ kan ló dá mi, má má sọ̀rọ̀ bí Elédùmarè mọ́.